Mo ti kọ sórí kan, ó ti pẹ́, wípé oyún ó disappear mọ́yàn nínú. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, láìpẹ́ yìí, ó ṣẹlẹ̀ sọ́mọ mi kan. Ìyá kan ó fún lówó, ó ṣàánú fún, ó ra búrẹ́dì àti minerals fún. Tó máa yí padà báyìí, oyún disappear ni. Kí ni wọ́n lọ kó ṣẹlẹ̀ sí?
Oyún disappear nínú ẹ̀.
Kí ló ṣe tóyún fi disappear náà ẹ̀?
Ìyá Fúlàní kan wá ń bọ̀ wá pé màá bá ń gbẹ́ ilẹ̀ báyìí. Wọ́n gbé ẹran tó lóyún. Ilẹ̀ tí mo bá wọn gbẹ́ yẹn, ibẹ̀ la gbé ẹran yẹn sí. Wọ́n da pákó bọ̀, wọ́n á de wébò, á dẹ̀ dá yẹ̀pẹ̀ sí. Wọ́n á di ọjọ́ 7, mo wá pa sọ́dọ̀ ìyá yẹn. Sẹ́wọ̀n pé ẹran tó wà ń bẹ̀ yẹn, ó ti bímọ nígbà tá a máa wú.
Ẹran yẹn ò dẹ̀ kú.
Ẹran ò dẹ̀ kú. Ṣe ìmí ìlẹ̀ tó ń bọ̀ yẹn? Àìmọye ológun owó, ológun owó, ológun owó náà ti pàdé. Mo lọ ṣeré bẹ́ẹ̀ nìkan ní ìlú kan ní ìdákọ̀ ìlú yẹn. Wọ́n máa ti dákọ̀ yẹn, àwọn yẹn á ti mà fúnra àwọn ti mẹ́ni yẹn. Ó wá jẹ́ èmi àti Tòǹbòlò. Wáyé wá débẹ̀ ta parí eré tá a kó fọ ẹ̀ pé Tòǹbòlò náà lọ́fọ̀ ni èmi náà ọ̀fọ̀ wà. Babaláwo yẹn wá ń béèrè pé mo sáwó ni. Ó ní ògbó ni. Mo ní ògbó ràn. Ó ní erelu. Mo ní àbíyè. Ó ní àti kùn ti kùn. Mo ní oníkèrè ti yọ̀ kéré. Ó ní kọ́kọ́rọ́ ọdẹ. Mo ní ilẹ̀kùn àsílà. Ó ní òṣè ìmúlòhùn kan la gbé kí òun kan la lò kó fọ̀. Orídìí ẹlẹ́nìkan ní fọtí ẹ̀ ní mọ̀yámọ̀yá. Ah, ó ní bàbá, ó yẹ kẹ́ ti ju báyìí lọ náà. Mo ní àkọọ́lẹ̀ ni. Ó ní káka lọ àbáwọlé. Ó ní 50,000 lásán ló ní. Ó ní kẹ́ lọ wá ewúrẹ́ tí ó tó ṣe já ọyàn lẹ́nu ìyá ẹ̀. Ó ní ká lọ wá wá. Ó láwa wá igbó kìjìkìjì kan. Ó là lọ sọ sínú igbó yẹn. Ó lọ after 3 months, ó là máa lówó. Ó là máa wà lórúkọ àwọn tí wọ́n á sọ pé wọ́n ń lówó nílùú yìí. Tí n bá parọ́, kí n má jèrè. Mo ní kò sí pẹ́lẹ́. Inú ọ̀rẹ́ mi ti dùn àti lówó. Òun ò mọ tẹ́mi ń rò, tó ń rò kọ́ lòun ń rò. Ìlú tá a lè lọ, ìlú yìí jìnnà o. 8 hours to this sí Abẹ́òkúta ni. Mo ní àti ń bọ̀ wá. Mo ṣe pé mo sùn tó mo lò. Mo ní ọmọ ewúrẹ́ tá a wá. Olóhùn mọ́. Mo láwọn ọmọ wa nìyẹn o, ọmọ wa. Mo ní ọmọ wa nìyẹn o. Tá a bá wá, ọmọ yẹ kí n fojú sùn kó àwọn ọmọ yẹn. Sẹ́ni tí mo rò yẹn, sẹ́ni nǹkan sábàbí ni gbogbo nǹkan. Ká ní mo bá ṣe ni kò ju ọ̀sẹ̀ 3 ẹ̀ lọ làbúrò mi ikú ló l'accident. Àbúrò mi tí oyún ọmọ rẹ̀ tó fò lọ yìí ìlú l'accident ló bá kú. Àpọ̀lọ́rọ̀ mo dúpẹ́ o. Ká ní bá ṣe níbi ẹ̀ lọ́kàn mi ó máa lọ. Ó lè máa ìdí mi rò yẹn, ó lè máa rò bẹ́ẹ̀. Ẹgbẹ́ tá a máa fẹ́ ṣe screen play ọ̀tọ̀ ní tẹ́yìn lórí táìtù kan, tẹ́yìn máa rò lórí táìtù yẹn ọ̀tọ̀ ní, tẹ́yìn máa rò lórí táìtù ọ̀tọ̀ ní. After 12 days ilé ọmọ mi kú toyún toyún. Yes, after 12 days. Èmi ọmọ yẹn sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ lálẹ́ báyìí. Ó lóun kú lọ síbítù ní dáàdì mi wípé òun fẹ́ bímọ. Àwọn tó wá ní ọmọ ò tí ì wá. Ọba máa kú lọ síbítù. Àdẹ̀jọ sọ̀rọ̀ di 12 o'clock òru. Ó wá lóun fẹ́ lọ wẹ̀. Èmi náà bá ní mo fẹ́ lọ sùn. Pàtàkì máa jí mi láàárọ̀ ọjọ́ kejì yẹn, ibi tó ti ń wẹ̀ náà ló kú sí, táìsì yọ. Ṣé kára bá sògùn owó ní ọkàn wọn ní lọ́bẹ̀? Ìgbàgbọ́ yẹn àtúmọ̀ ronú pé àwọn tó kù náà wọ́n á kú ni. So ìyẹn fògùn owó lọ̀ mí rárá. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Bàbá ya mi ológun ni ló bí ya mi. Ibi tí mo ti ń níbẹ̀rù Ọlọ́run gangan nìyẹn o. Ìyá mi wá lóun fẹ́ kí n ní experience díẹ̀ lọ́dọ̀ bàbá ya mi. Abúlé náà ń gbé. Nígbà tí èmi mo mú ìrun wọnú abúlé yẹn. Ibi tí mo dẹ̀ mú ìrun wọnú abúlé yẹn, mi kírun mọ́dún ni o. So mi gbọ́, so èmi parọ́. Nígbà tí mo wá dé abúlé yẹn, ìdí mo wá rí pé òòṣà tó wà lọ́dọ̀ bàbá ìyá mi ó tó méje. Wọ́n légún, wọ́n ní ìbejì, wọ́n lé, wọ́n ní oríṣiríṣi. Ìjọ kan wọn làwọn fẹ́ sọdún òòṣà. Níbi tó òòṣà ìjọba yìí ó fẹ́ tó nu bíbí ṣe fẹ́ yìí. Àwọn àtò round 16, wọ́n dẹ̀ pẹran fún òòṣà kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Bóyá bẹ́ẹ̀ mo ti kàgbákò ẹran jíjẹ tó ní mo lẹ́gẹ̀ẹ́ ẹran. Wọ́n ti wá bọ́ àwọn ẹran yẹn. Ẹran rèé. Nígbà tí ń jó ń ta báyìí, mo yọ wọlé òòṣà ni. Bá bẹ̀ sí kí ẹran mọ́lẹ̀, mo bá ń jẹ Ẹran òòṣà.
ẹran òòṣà.
Èmi máa ń yẹ sọ yẹ káwọn òòṣà yẹn ní kí n fẹ́ ẹran lẹ̀. Àwọn eléyìí ò sọ̀rọ̀ ibi tí màá sùn mọ́jú rè. Mo sùn mọ́jú, mo jẹ ẹran débi pé mo yí àgbẹjọ kìtì.
Nílé òòṣà.
Nílé òòṣà. So ìdí mo fi hàn pé bàbá yẹn lóògùn ni wípé àbúrò bàbá, àbúrò ìyá mi, ó ní ọdẹ orí.
Olówó ayé wa o, nítorí wọn kò sáyé ní tí mo rí ni mo ń sọ o. Ẹnì yẹn sì wà dé sí ìwò tí kú o. Ọba lówó lórúkọ ẹ̀, ó wà nílùú ìyá mi dìsín yìí. Ó lówó gan, ó wá wálé, ó fẹ́ kọ́lé, ó ra mọ́tò. Nígbà tó máa padà láti ìlú tó wà bí ìdá okùn náà fi di, wọ́n fòkùn díwà ni. Wọ́n sì wá díwà yẹn, èmi nìkan ní ọba lówù mojú. Bábí máa tún mi lẹ̀, máa túlẹ̀, máa túlẹ̀. Èmi nìkan, gbogbo tó ṣe pátápátá, èmi nìkan náà darí ẹ̀ sí pé kò gbọdọ̀ ṣe níjàmbá. Àjọ ń sùn ni, èmi máa fún un lóúnjẹ tá a máa di tá a kó sẹkẹsẹkẹ sí lọ́wọ́. So kí mo wá fẹ́ fàyọ, ìjọ kan kàn ní kí n tún lẹ̀ ni, ó lára ti yá. Mo ní wàhálà, ẹ má tàn mí o. Ó ní àà, èmi kọ́ ni mo ń bẹ́ sọ̀rọ̀ yìí ni, sáà mi ò yá ni màá máa bẹ́ sọ̀rọ̀. Bàbá yẹn wá dé láti oko. Bàbá wa sùn sí fàlàndà tá a máa sùn yẹn. Bó ṣe gbé ọmọ odó nìyẹn, ó kàn fọ́ mọ́ bàbá yẹn lórí ni. Bàbá yẹn ò kú o. Bàbá èmi gan ti méré, mò ń sáré káàkiri. Èmi àti ẹ fẹ́ pàdé sẹ́mẹ̀ta pẹ̀lú ọmọ odó. Kálọ̀ wáyé pé Ọlọ́run kọ́ pé ó pa mí ni, yóò ti làbí lọ́mọ odó lérí. Àwọn ọkùnrin tó kù ló ń lé káàkiri pẹ̀lú ọmọ odó. Èmi náà ń sáré àsálà pé kí n má kú. Èmi mo dẹ̀ túlẹ̀. After 3 years bàbá yẹn kú. Kì í pé ló pa ẹ̀rọ àpé bàbá tí mo ń gbọ́dọ̀ yẹn lóògùn ni mo ń sọ yẹn. So náà kan tó wá fún mi tí mo rí kọ́ látọ̀dọ̀ àwọn bàbá yẹn bí àwọn dán táwọn ń ṣeré, èmi máa ń gúnyàn, máa gúnyàn nú báyìí. Táwọn ní ẹgún nú kọ̀bẹ̀ bọ̀ nú báyìí, àdẹ yọ.
Gbọ́bẹ̀ yẹn síwájú ẹgbẹ́.
Alright, àá kì í mọ́ báyìí, ee, àdẹ yọ, ẹ̀já rẹ̀ tẹ̀lé.
But ti dán ni o.
Ẹ náà nǹkan tá a kọ́ lọ́dọ̀ bàbá yẹn náà nìyẹn. So àwọn kan kéékèèké yẹn náà la kọ́, la fi ń jẹun náà, la fi jọ́ga wọn.
But ẹ bá gbọ̀bẹ̀ ń sìn, ẹ kàn lè mi, anybody ò lè gbà kẹ́ ẹ fi gún ajere ni o.
Àbàdé stage ní èmi náà ò ní gún yẹn.
Ok, ó ti yé mi.
Ẹ wo kankan ṣẹlẹ̀, mo ti kọ sórí kan, ó ti pẹ́, ipe oyún ó disappear mọ́yàn nínú. Mo wá máa ń bíra mi pé só lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí láìpẹ́ yìí, ó ṣẹlẹ̀ sọ́mọ mi kan. Bẹ́ẹ̀ ni, ọmọ àbúrò mi. Ọ̀rọ̀ tí mo sọ bí last week ni.
Oyún ṣe kí ni?
Ó disappear, ó ṣe, ó fún ìyá kan, ó fún lówó, ó ṣàánú fún, ó ra búrẹ́dì àti minerals fún. Tó máa yí padà báyìí, oyún disappear ni. Tábà kọ́nu fíìmù wa nírọ̀ ni.
Ládùúgbò nìyẹn ti ṣẹlẹ̀?
Ìlọrin ní. Wọ́n ti pè mí lé ọ̀rọ̀ òní ni wọ́n tún pè mí lónìí.
Ẹ̀dọ́ kò yé mi o. Ó ra nǹkan fún ìyá arúgbó.
Ẹ wọ́n ní kó ṣe sàrà fún ìyá yẹn. Ìyá yẹn wá ó wá bá ìyá yẹn ní etí ọ̀nà. Ìyá yẹn wá ní kó ṣàánú pé ebi ń pa òun. Wọ́n sí ìyá ó jẹ búrẹ́dì àti mineral, wá lọ rà. Tó máa gbé fún ìyá, tó yí padà báyìí, oyún disappear ni.
Ṣé ó ti wá padà àpíà?
Kò yí padà, àròyìn mọ́.
Ìyá yẹn wá ń kọ́?
Ìyá náà disappear ni.
Ah.
Ẹ ní belief ibi tó ti ṣẹlẹ̀, mo lè máa pè wọ́n nísìnyí kẹ́ máa gbọ́.
Ẹ pè wọ́n.
Ah.
Àbẹ́ ẹ̀ mú wa ṣeré ni.
Mo ń bọ̀ wá. Àbúrò mi tó lọ nísìnyí lánàá ló ń kà fún mi pé wọ́n la máa ṣe àwọn ètùtù kan.
Tóyún máa fi padà.
Irọ́, tó yẹ pé tó pé kó má affect ilé ọmọ ẹ̀.
Ẹ̀yin olóyún, mo gbọ́ tuntun o. Ṣóyún yẹn ti yọ dáadáa?
Ó ti yọ.
Ṣe mí ọ̀rọ̀ tẹ́ ń sọ ní abẹ́?
Ah, mo fẹ́ ẹni tí mo fẹ́ pè.
Ṣé kẹ̀dẹ̀ yẹn pé bóyá obìnrin yẹn stress ara ẹ̀ kóró yẹn wálẹ̀?
Irọ́ o, irọ́ o.
Ó fò lọ.
Ó fò lọ ni.
Lórí para minerals farúgbó.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ni yẹn ti bímọ tẹ́lẹ̀?
Ọmọge ni, kò tí bímọ.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Ẹ ló ta o.
Sáà.
Báwo ni o?
Dáadáa ló sá, ẹ pé wọjọ́ bí ẹni sá.
Ẹ àbúrò mi yẹn, ọmọ Dáúdà, kí ni wọ́n lọ kó ṣẹlẹ̀ sí?
Wọ́n ní oyún disappear nínú ẹ̀.
Kí ló ṣe tóyún fi disappear náà ẹ̀?
Wọ́n ní ó fún ó lóyún sínú, ó wá ń kọjá lọ, ó wá rí oníbàárà kan. Ó dà pé yẹn ni pé kó ṣàánú òun, pé kó fún ní nǹkan tó ń bá máa jẹ. Ó wá lọ ra bread àti mineral. Bó ṣe wá gbé ẹni, bó ṣe gbé fún oníbàárà yẹn, oníbàárà yẹn ṣe pòórá pẹ̀lú nǹkan tó gbé fún un. Ìgbà tó náà máa wọnú ẹ̀, ó rí pé oyún ti disappear nínú, òun náà fi ń pariwo.
Àtoyún? Kò róyún mọ́.
Bolóyún mi wà, bolóyún mi wà.
Thank you.
Máa lajú àti aráalé. Orí àkìtàn náà ti lọ bá.
Orí àkìtàn lọ sí.
Ẹ orí àkìtàn ni ló lọ sùn síbẹ̀. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o, bàbá ẹ̀ ìlà àbúrò kẹta sí mi.
Ẹ̀dùn náà, ibi tó fọ̀rọ̀ yìí ni pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fíìmù, ó ń ṣẹlẹ̀ nínú ayé.
Ó ṣẹlẹ̀ nínú ayé.
So ẹ̀yin ti kọ́ fíìmù kan rí?
tó Jọgbọ́n bẹ́ẹ̀. So mo dẹ̀ wá ń defend ẹ̀ fúnra mi pé ṣó lè ṣẹlẹ̀ sáwọn èèyàn ní máa wò yí pé irọ́ làwọn fíìmù yìí máa ń pa. Ó wá ṣẹlẹ̀ sí mi gangan.
Ẹ̀dùn, condition wo lobìnrin yẹn wà bàbá yẹn?
Mo ní láti lọ rí next week báyìí. Mo ti náà yàn lọ lẹ́ẹ̀mejì torí pé Ìlọrin gangan ló wà. Àbúrò mi ẹ̀rẹ̀ rí, ó ti kú.
Àbúrò yín wò?
Dáúdà tí ó bí ọmọ tí oyún fò lọ nínú ẹ̀ yìí.
So ọ̀rọ̀ tá a bá débẹ̀ ni pé ìtàn àròsọ, ohun tó ń ṣẹlẹ̀ nígbà míì.
Tó ń ṣẹlẹ̀ So Ìlọrin yẹn ni mo fẹ́ lọ. Wọn kàn náà ṣe kò tán síbẹ̀, atọ́ aṣẹ́kù níbí lọ́dọ̀ Ṣẹ̀fíù Àlàó pé ká wà pé a máa pawó ń bẹ, ẹ jẹ́ ká test ẹ̀ o. Bí mo ṣe wá lẹ́yìn nìyẹn. Nígbà tá a máa ṣe eré lóòótọ́, àbá wọn sìnpá àwọn òkè àgbò náà wà lójú àgbò, wọ́n fẹ́ náwó pa fún wa. Ibẹ̀ àkàngbá eré ìkómọ kan, eré sìnpá, ó ti kú nísìn. Sìnpá ìwà ní ká wá ṣeré, gbogbo àwọn yẹ̀rù wá bẹ̀.
So ṣó Ṣẹ̀fíù Àlàó ló sọ yín dára Abẹ́òkúta?
Ló sọ wá dára Abẹ́òkúta. So àwọn yẹ̀rù wá bẹ̀, àwa owó tá à ń pa ń bí yìí gan láàrin oṣù kan àpálẹ̀kù. So báyìí wá wà lẹ́yìn ni àbábẹ̀ sí wọ́n ti bá mi gba yàrá 10 àṣegbé. So every Wednesday níbi ilé igbó àṣegbé mẹ́, àmọ́ ṣeré, àwọn èèyàn pọ̀ mẹ́ àti ń rówó. Eré yẹn làwọn ń ṣe. Ọ̀kan nínú àwọn èèyàn mi kan bí àbúrò mi Abbas Balógun, eégún olórin, ó wá ń kọjá lọ, ó wá rí wa tá à ń ṣeré. Bó ń ṣe gba ANTP lọ́ngbà yẹn nìyẹn. Àwọn eléré kan ti wà ní ìlú o, wọn ò register o, kò mọ tójú mi ti rí ní gbogbo àyè mi náà ti ń ṣe ọdún àlọ́ fún àwọn ATV. Náà yan Káyọ̀dé Akíndínà àti Mr Latin wa kan wá mú wa ibi tá a ti ń ya iṣẹ́ ní Ọjàgbò. Ìdí nìyẹn tí mo fi respect Káyọ̀dé Akíndínà. Káyọ̀dé ló jẹ́ kí n dúró nílẹ̀ yìí. Wàláì, bí mo yẹn sọ yìí, nínú kí n jù lọ tàbí káyọ̀ jẹ́ dédé, but ẹ ni mo yìí ń lò fún lónìí torí pé òun ló jẹ́ kí n dúró lẹ̀ yìí. Má lè jẹ́ màá sọ bóyá jẹ́ kí n dúró. Nígbà tá dé, wọ́n bá wa táwọn heart lọ́wọ́, wọn àti Mr Latin. Latin ò tí ì lórúkọ rárá rárá. Wọ́n jòkó, mo rí wọn báyìí. Ọ̀kan náà àwọn ọmọ mi tán wà nílẹ̀ ti ṣẹ́jú sí mi pé àwọn Latin, àwọn kìnìkan, èmi ò mọ̀ wọ́n. Mo ní ẹ fi wọ́n lẹ̀. Wọ́n yẹ dé, mo ní ẹ bá mi gbóúnjẹ fún wọn. Wọ́n gbóúnjẹ fún wọn. Mo ní kílẹ̀ mu? Káyọ̀dé ní òun mu sìgá, bóyá St Maurice àbí kankan. Ẹ bá ń fún pàlí kan láti lóhùn èyí mu sìgá tó wọn nìkan wá mú wa ní o. Ah, èmi ti register láti 1992 yìí ni mo ti wà ní pẹ̀lú ANTP, tí mo ti wá ṣeré láti Ìlọrin gan, tí mo wá represent Ìlọrin látàyè Jimoh Aliu, gbogbo àwọn adé love. Mo ti join theatre gbà, mo bá kọ́ ID card mi jáde. Ta ló kí ni mo máa ní mo ṣe wọn ló yẹ kí n yọjú sẹ́gbẹ́ kìnìún kan kìnìún kan. Pàtí wọn á máa parí iṣẹ́, mo ní tí Káyọ̀dé sọ pé, ah, material burúkú ni bàbá yìí, ó ń sọ, but mi sì pé mo tẹ́tí. Káyọ̀dé sọ pé Báyọ̀ Òbẹ́ńbẹ́ kú, àwọn wá fẹ́ sí artist night, ṣé mo lè wá sí artist night kí n tẹ̀ wá wò wọ́n fẹ́ ṣe? Ó láàrin jò.
Bọ́lá tí ń ṣe artist night ń gbà yẹn.
Gateway wọ́n wá ní kí sáà tiẹ̀ jọ kí n wá. Bí mo ṣe wá wò nìyẹn. Ní wá wò báyìí, mo ní ṣe tó ń ṣe náà rè. Gbogbo àwọn artist tó wà nílẹ̀ yìí lónìí ni mo ń sọ o, èmi mo lé wọn léré. Bẹ́ẹ̀ ni, tẹ bá láwọn àríjà àwọn àbíṣẹ́gun ògúngbè, wọn á testify, èmi mo lé wọn léré. Nígbà tí màá ṣeré, wọn á ní Káyọ̀dé ṣe tó ń ṣe náà rè. Wọ́n ní mo ní next month ẹ bá wa gbàyè just 10 minutes kákan wá ṣeré. Mo lá máa jó àdè máa heart. Káyọ̀dé nígbà lẹ́yìn fẹ́ ṣeré, 10 minutes, ẹ máa jó, ẹ máa heart 10 minutes. Mo bá kọ Ta ni Eégún Ilé ní táìtù eré tí mo kọ. Nínú eré yẹn, à ń yìnbọn, à á kọrin, à á jó. Báyìí bẹ̀rẹ̀ báyìí, Ta ni Eégún Ilé gbàngbàngbà ń jó a heart. Àwọn Ṣẹ́gun ò tí ì bẹ̀rẹ̀ pé àwọn ń ṣe stage o, torí mi àti bàbá Ṣẹ́gun máa ń pàdé ní school káàkiri.
Bàbá Paragon.
Bàbá Paragon.
Ṣẹ́gun Ògúngbè.
Bẹ́ẹ̀ ni. So bá a ṣe máa ṣeré yìí báyìí, òkìkí kan ni. Ah, talégunlé, kò sẹ́ni tó fẹ́ dáhùn ẹ̀. Talégunlé, wọn ò mọ̀. So wọ́n ti mo wá tá máa tú pé bàbá ẹni légún lé yìí, ẹni lórí ìsà ọjà, àwọn èèyàn ń pàtẹ́wọ́ bẹ́ẹ̀ ni pẹ̀lú bọn kòlàkòlà, pé ẹni tó kọ́kọ́ yìnbọn tó jóbìnrin lábẹ́òkúta, ìyàwó mi ni. Èmi gbogbo àtàwọn ẹni yìnbọn lónìí, èmi mo kọ́ wọn bọ̀ o. Lábẹ́òkúta yìí ni mo ń sọ o, èmi ò sọ bòmí o. Òkìkí eré yẹn ló wá kàn. Káyọ̀dé kàn dé láàárọ̀ ọjọ́ kejì, ó wá bá mi lé. Ah, eré tẹ̀sí lánàá yẹn, eré yẹn bá di o. Ọláyà ti ní kí òun máa wá mi káàkiri. Bó ṣe mú mi lọ sọ́dọ̀ Ọláyà, wá ṣe mọ́ra pẹ̀lú Ọláyà ni. So wọ́n yìí wá fún wa ní eré mi nìyẹn ní gbogbo wa báyẹn ń ṣe é. Pàtó bá di 97, wọ́n wá fún mi ní command performance. Ọláyà gan ti polówó, ọmọ wa kan wà, eléré ni, ó ti polówó káàkiri, ni ló gbé Pasuma wá sí Gateway. Ọláyà ni ló mú mi mọ Gbẹ̀ngà Adébóyè. Gbẹ̀ngà Adébóyè ló wá ń jẹ́ kí n mọ̀ wípé jẹ́jẹ́ sí ìlànà tó gbé wá máa sọ̀rọ̀, ìlànà kan lè bá tó ń jọ gbé wá. Ọ̀lẹ́mọ́kọ́lé o, ọ̀lẹ́mọ́ralẹ̀ o, ṣùgbọ́n àṣírí ò ní tú. So àwa ṣeré, mo ṣe ọmọ ọlọ́rọ̀ nígbà yẹn láti Ogun State. Gbogbo àwọn Latin náà wà lórí stage yẹn. Yes, gbogbo àwọn Latin ọdún Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá iná wà lórí stage yẹn. Àṣàṣe Pasuma dé àti parí eré, Pasuma nítorí JJC ló ń ṣe wà, kò rí wàláì, kò rí mi rí o. Ó ní bọ̀ tí JJC táwọn ròyìn yẹn ló ń fẹ́ wò sẹ́. Ah, gbogbo ìbáwọn èèyàn ti kú, Káyọ̀dé wà nílẹ̀ yìí, Ọláyà wà níbí, Ọláyà ló gbé wá.
Pàṣọ torí tí yín wá láti
Wá látẹ̀kọ́. So àwa ní just kí n kà kọrin, kí n má kò ní ìdí eré mọ́, káàkà kọrin, ká jó sójú ẹ̀. Ó dẹ̀ ná wa lówó gan-an. Pasuma náà wá fẹ́ kọrin. Wọ́n ní ṣé Jésù máa lù fún mi? Mo ní máa lù. Àkúbà náà ni gbà ló kọ ọ̀rọ̀ bọ̀ gbẹ dígbẹ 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 gbẹ gidigidi gidigidi. Mo á bàkúbà lù kàn wò mí ni.
Ẹ tún lè fa lòkúbà lò.
Talented ni mí, màá lùlù, máa kọrin, máa kọ́ ẹ̀ níjó. Gbogbo tó lọ ń kọ nípa jáde kò sí tí mà effect la fẹ́ ṣe ní anything. So bó ṣe wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí lù wá nìyẹn. Alásàrì ó wá like mi gan. Ẹni pé Alásàrì máa ń tẹ ìjógbè kó tó kú. Iṣẹ́ eré dìde ní Alásàrì máa ń ṣe. Èmi mo sọ Alásàrì ẹni tó ń tẹ ìjógbè nínú fíìmù mi ló ti tẹ ẹ̀jẹ̀ òrìṣà. Ẹ change dimension yìí. Ó wá tẹ̀ tán, mo wá ya fọ́tò ẹ̀, mo wá lọ sí ní bí kíní báyìí, mo wá gbé lọ fún un. Láti gbà yẹn ni Alásàrì ti ń tẹ ìjógbè sórí. Ṣùgbọ́n ìgbà tí mo ya ẹ̀jẹ̀ òrìṣà yẹn, gbogbo àwọn méjì tí ń lò mí àti babaláwo, Alásàrì ló kọ́ dictate mi nínú ilé ayé, ẹ jẹ́ ká fi bàbá yìí sí babaláwo. Ó lè lò mí. So bóyá lò mí yẹn, àwọn yẹn láti ọgbà èmi nìkan mo wá ń ṣe babaláwo babaláwo. Kódà nínú fíìmù Gbénga Adébóyè, ó ní kí n má ní sẹ́ńbẹ̀, wọ́n fún mi níwèé, mo invite ẹni o, ọba máa ṣiṣẹ́. Ó yẹ kẹ́ lè rántí tí mo ń sọ yìí, Kasinati.
Fíìmù òní ni.
Òní ni tí bàbá rà wá táyà lókèjì Òkèjìgbò, ní church kan lókèjìgbò ní ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, tó ń ṣe wedding.
Tó ń ṣe wedding.
Pẹ̀lú Ọpẹ́yẹmí
Ayọ̀ọ́lá. So ó kàn ìgbàlẹ́ wa like mi, ẹni wọ́n talented gan, ó wọ́n wò mí tí máa ń kọrin báyìí, kàn máa wò mí ni. So àwọn abẹ́sẹ̀ ìjọ òrìṣà yẹn, Alásàrì ti ṣe wàhálà fún mi gan. Ó náà ń pè mí ṣiṣẹ́. Alásàrì ṣé mo lè fẹ́ ṣe mí, kò sí comedy nínú sẹ́yìn o, ẹ wá sábọ̀ rẹ̀ tó bá ti ní problem nínú fíìmù yẹn. Nautica tó ń ṣe set lónìí, nínú fíìmù yẹn ló ti jóná. Gágà ló ń direct nínú fíìmù yẹn lẹ́mí nínú ẹ̀mí méjì tọ́lọ́run fún Gágà, ẹ̀mí kan ti bọ́, bàtà máa gbélélé, ẹ̀mí kejì bọ́.
Nínú fíìmù.
Ní ojúkojú ni mo ń sọ, ó rẹ̀ wọ́n lóko mi ni náà gbélélé lókù. Bẹ́ẹ̀ ni. So bá a ṣe ṣe fíìmù yẹn nìyẹn. Adẹ̀bẹ̀ sí ṣe, à ń ṣe, à ń ṣe, à ń ṣe, làwọn rí pé ah, ilẹ̀ yìí ó fẹ́ dàbí pé ibi tó yẹ ká ẹ wo adúrú nìdí yẹn ti rìn káàkiri, kálí yẹn bá mọ ọ̀nà ọ̀la ẹ̀, á gbàbẹ̀ wá straight ibi tí mo ń lọ gangan nìyẹn. Ẹ wo bí mo yẹ wá rìn kọ́rọ̀ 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 Tí mo wá rárá Abẹ́òkúta lónìí yìí, lábẹ́òkúta yìí, ilé ọba tí ilé wọ̀ ò tí sí.
Wá dára Abẹ́òkúta.
Ẹ wé mo dá troupe kan lẹ̀, orúkọ ọba wa yìí, Olówù ni mo fi dá troupe yẹn lẹ̀. Àfihàn ọba náà mo wà lónìí o, kò wá sí gbogbo àwọn ọba tó ń tẹ̀lé ni bàbá yẹn fi wá mọ̀ pátá. Bá a ṣe wá bẹ̀rẹ̀ yẹn, ibi tí mo wá ń lọ rèé. Latin, fíìmù àkọ́kọ́ tèmi pẹ̀lú ewu Latin jọ sí, tó jẹ́ fíìmù Latin tàjọ plan, Pàwọ́rajà ni. Ìjàyè mo ti ṣiṣẹ́ ń jọ yẹn lọ. Nígbà tá à ń plan yẹn ní gbogbo táìmù yẹn, Ọláyà ti rẹ́ǹtì ọ́fíìsì kan sí Ìjàyè, níbi ọ́fíìsì àyẹn ibi láti lọ bá wọn àjọṣe wàhálà ẹ̀ ní. Nígbà tá a parí yẹn, aya nǹkan lọ́lọ́mọ bá èmi mo coordinate ẹ̀. Nígbà tá a parí nǹkan lọ́lọ́mọ bá, aya ta ló ń gbé mú?
Bàbá Wáídì.
Bàbá Wáídì, ọ̀dọ̀ mi náà ti yà á, lókè àgọ́ òwú náà ti yà á. Nígbà tá a máa parí yẹn, aya Mr President, pé wọ́n máa lọ bọ́n ṣe set àwọn láti kàn ṣe lónìí nínú Mr President yẹn, èmi mo ṣe set ibẹ̀, ìtọ́sí láti yà.
Omin Hotel.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rántí.
So wọ́n tá ń yà yẹn, àwọn tá à ń sọ̀rọ̀ wọn lónìí o, wọn àṣìṣe kan rántí wa o. Bẹ́ẹ̀ ni, so báyé ṣe rí nìyẹn. Fíìmù wọn lè mọ́ pè wá lónìí, but báyẹn ṣe fíìmù wọn ní pè wá, àwọn fẹ́ use wa.
Tó bá jẹ́ story ò jẹ́ mọ́ yín ńkọ́?
Ẹ so láti jọ iná kò jẹ́ mọ́ wa. À ń rí sẹ́sẹ̀ alọ́bíṣẹ́ lánàá, alọ́ lánàá, alọ́ ní last week. Àwọn tó ń pè wá ń pè wá, ẹbí sẹ́ka inú wájọ́ ń ṣe.
Bọ̀ tójú ti rí tó ká má parọ́.
Ah, ṣé mo ti mo wá délẹ̀ yìí, ẹ wo alásàrì wò kí n má fò. Ìmọ̀ àti alásàrì ìjà kan tó kú, Ọlọ́run ká parí ẹ o. Wọ́n fẹ́ ya àmì, wọ́n fẹ́ lo ìgúnnukó. Èmi dẹ̀ ré gbogbo àwọn òsàn yẹn náà mo use mọ́ àyọjú náà ni o, kọ́lọ́n ṣàánú wa. But gbogbo àwọn òsàn yẹn, torí pé ní Ìlọrin táwa ti wá, àwọn tápà náà ní ìgúnnukó. Wọ́n dẹ̀ máa fi ń lé koríko ẹ̀, wọ́n fi ń lé ẹyẹ ní oko ráìsì ni. Èmi wá wọ ọkẹ báyìí ń ṣeré, lèmi náà fi ní ìgúnnukó tèmi. Mo ta wá fẹ́ yà mí, alásàrì wá bá mi pa àwọn fẹ́ yà, àwọn fẹ́ lu ìgúnnukó. Ọmọ kan wá wà, Ike Owó ni wọ́n ń porúkọ ẹ̀, ó wà ní Tòkó. Ike Owó yẹn nínú àwọn artist wà ní. Òun wá wà mẹ́wàá tán ya ìgúnnukó yẹn. Òun ló lọ lè sọ fún àwọn onígúnnukó pé wọ́n ti lo ìgúnnukó. Wọ́n kàn pè mí jọ yẹn ni láti ń ṣe mítìnì àwọn onígúnnukó lákè. Èmi ò dẹ̀ mọ̀. Àwọn fẹ́ gbéṣẹ́ fún mi, bá gbàgbẹ́ lọ. Èmi àtàfà Àbọ̀lọ́rẹ́, wọ́n fẹ́ nà mí lóògùn jọ yẹn. Wọ́n lọ gbé gúnnukó yẹn kan, mo lé mi mo gbé fíìmù mi ni ọláyà o. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní ìyá mi tápà ni, onígúnnukó dẹ̀ ni. Mo dẹ̀ máa ó lẹ̀ ti kú, mo máa rántí òrìṣà ìgúnnukó yìí ní everyday ni mo ṣe máa ń lò nínú eré. Ẹ lè gbọ́ kí n sọ pé ìgúnnukó ó hùwà tí ò dáa. Ẹ gbọ́ ìwà mi, ìkan wọn pè wá kan ní adá kelekele lọ́wọ́ adá fúnlẹ̀ kí n máa lọ pé mi lè keje sẹ́rí ní ilé keje yẹn. Wọ́n ní kí n lọ kásọ̀ yẹn wá, aṣọ yẹn màá sọ fún Alásàrì nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ o. Alásàrì rò pé mi mo plan pẹ̀lú àwọn ẹni gùnùkọ ni, kò mọ̀ pé n ti ń dùn mí náà wà lábẹ́ aṣọ. Ìjọ keje tán dá fún mi yẹn, ìjọ keje yẹn lọ́mọ ike owó yẹn kù. Ìjọ keje yẹn lọ́mọ ike owó yẹn kù. Ìjọ keje ló kù. Ọ̀rọ̀ lẹ́yìn nìyẹn o, táwọn èèyàn lè testify. Wọ́n làwọn adá kelekele tó máa ń gbọ́ báyìí, wọ́n á máa gbọ́. But at the end of the day, èmi ti tún ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹni gùnùkú yẹn tán sọ ọdún gùnùkú tí mo dẹ̀ bá wọn direct fídíò ẹ̀. So n tó kọ́ sí ìjà lánàá èmi àti Alásàrì ni pé èmi lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ẹni gùnùkú. Èmi fẹ́ gba kú Alásàrì gbọ̀ngbà yẹn ni, torí pé mi ìdákọ̀ pé Alásàrì ló lo gùnùkú. Mo lé mi mo lò ni mo sọ. Tí ó yára pé Alásàrì wá, torí pé Alásàrì máa ń dúró tì mí gan, ló yẹ kí mi náà dúró ti Alásàrì tàbí wá wà nílẹ̀ yìí. Ilẹ̀ yìí táwa wà pẹ̀lú ọmọ tá a bí fọ́sọmọ mi nínú palace Olówù náà ti fún ní scholarship, primary, secondary school, university. Inú eré yìí ni tí ó ti máa ní mi ìrèrè inú eré yẹn irọ́ mọ̀ pa. Iṣẹ́ náà làwọn ń ṣe títí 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 tá à ń ṣe dòní yìí. A lè sọ ọ̀pọ̀lọpọ̀ fíìmù But àwọn marketer báyé wa jẹ́ àbínú.
Báwo ni marketer ṣe báyé yín jẹ́? Ṣẹ́yìn náà ń gbowó lọ́wọ́ marketer ni?
Mi ò gbá rí, mi rẹ̀ rówó mi gbà pé lọ́wọ́ marketer rí. Tí máa ṣe fíìmù sánú ni, torí pé àwọn ẹgbẹ́ tá à ń ṣe náà, àmì ò mọ help táwọn ẹgbẹ́ lè ṣe fún wa lórí ẹ̀. Nígbà tá a bá fi 1 million ṣiṣẹ́, tá a bá fẹ́ gbowó láti orí 50,000 láti bẹ̀rẹ̀, màá sẹ́ni 50,000 sí ọ, ọjà yẹn ò tí mú fo. Sẹ́yìn pé ẹnìkan tó máa kọ́ kó fún mi, tó máa sponsor mi ní fíìmù Ẹ̀jẹ̀ Òrìṣà yẹn, wọ́n pè nìyẹn níṣẹ́yìí àfúnkú, àwọn máa gbọ́ mi báyìí. Owó cooperative ló lọ gbà. Aya fíìmù tán, a gbé fún Gàbóyè, Gàbóyè gbé fún marketer kan wípé òun ló ní slot tó máa fi ta. Nígbà tá a máa ta pálí lata out outright. So nígbà tá a máa ta fíìmù tán, a kó pálí jáde, a kó pálí fíìmù jáde, wọ́n lé fíìmù ò ta. Bẹ́ẹ̀ nìyẹn ṣe fọlọ́pàá mú mi nìyẹn. Wọ́n yẹ gbé mi lọ sí iléèwé ẹran nìyẹn. Ọ̀sẹ̀ kan ní mo lò léléwé ẹran. Ẹnìyẹn ni mo ti kó oúnjẹ o, marketer kan mo ti gbowó o. Ayé tó wá mú mi lọ sí Ìdúmọ̀tà, àlọ́ gbé marketer yẹn, ó sá lọ. Òun náà ṣe wàá fẹsẹ̀ ara rẹ̀ rìn wá padà. Nígbà tó wá rìn wá, ó sì lẹ́gà tó wà ní eléwé ẹran jọ yẹn ló wá rí pé olóòótọ́ lẹ́ni mi ò gba ₦1 lọ́wọ́ marketer yẹn rí. Marketer ló wá sọ fún Ṣèyí pé ebe ti wá gba owó kan lọ́wọ́ òun. Ibi tẹ́jọ́ yẹn ti dàrú nìyẹn pé ah, producer rèé, executive producer ni wọ́n, kí ló mú ẹ lọ́dọ̀ marketer? Sọ ẹni yìí ti fokùn lẹ̀, ẹni tá a bá fàgbò fegún àásokùn ẹ lẹ̀ ni. Ó ti fokùn lẹ̀, kí wọ́n kí lọ́ fọlọ́pàá mú sí ṣe. But ẹ pẹ́ nu akíní kan náà kì í ró, á sì bail wa ni. Nígbà mo jáde ọdún tó tẹ̀lé ṣèyá fún ẹni ìdí àti gbà award, mo fẹ́ fún yín láwọ́ọ̀dù. À ń ṣe inú palace, ó dẹ̀ wá, á dẹ̀ fún láwọ́ọ̀dù wá ní ohun tí ẹ̀ máa award tí kìíní ìjẹ́ wọn ni award pé ẹ ná mi léwé ẹran ni, pé wọ́n rán mi léléwé ẹran.
Ẹ̀yin lẹ fún?
Èmi mo fún, torí pé mi èrò kan pé iṣẹ́ yìí lè gbé mi dé ibi tí mo ti bára mi yẹn.
Ojú ti rí tó o.
Gan.
Ẹ bọ̀, ṣáwọn èèyàn ṣì ń ṣe fíìmù fún marketer ń sìn ni?
No, àwọn èèyàn ò ṣe mọ́, online ti wà, online ti wà.
Ṣẹ́yìn náà ń ṣe fíìmù sí online dáadáa?
Dáadáa, mo yẹ parí kan, Òrìṣà Kékeré ni.
Ṣó ti wà lórí YouTube báyìí?
Ó ti wà, torí ẹni tó kó fún mi láti Amẹ́ríkà lẹ́ni yẹn wà ló fún wa ló ń gbà yẹn. Àwọn náà wá sí TV ni, àwa fi sí TV wọn yẹn, kò wá move. Àwa là máa yọ padà pé kákó fi sí TV Nàìjíríà ń bì ìpè, àwa la mọ wá àwọn tí a lè fún. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé ti wá fi sí?
Àti fi sí.
Ṣé wà lórí YouTube ṣá? Ṣé ní YouTube channel tí yín?
Mi ì tí ní.
TikTok ńkọ́?
Mo ní.
Facebook ńkọ́?
Mo ní.
Kí ni TikTok yín? Kí ni Facebook yín?
Múrákìyàn JJC.
Múrákìyàn JJC. Àrìnjó lẹ fi bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣáàrìnjó yàtọ̀ sí tíátà ni?
Níta níjó fi yàtọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe fíìmù lónìí, kò sẹ́ni tó lè ṣe stage dáadáa nù wọn. Ṣe pé stage, ẹ tó wá lè ṣe stage á ṣe fíìmù. Ẹ kàn ní káwọn tó ń ṣe fíìmù yẹn tán lórúkọ yẹn, ẹni ká wá ṣe stage, wọn à lè ṣe. So tọ́mọdé ń sọ̀rọ̀ nípa àrìnjó pé àwọn wo lálárìnjó, ẹ pé mo sọ kankan lójú tòǹbòló ń bì, èmi àtọ̀gá wọn tó kọ́ òun àti Òtùpá Góńsẹ́ lájọ ń pàdé ń tọ̀. Tá bá wo bẹ́ẹ̀, ọ̀gá wọn Kẹ́yìn Ṣòro ẹ tí ọ̀rọ̀ ni mo sọ làwọn ń tẹ̀lé, èmi ń dá lọ ni.
Tí èmi ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tún bóyá rí nìyẹn. Ṣé wàá rí tí má jókòó ń gbà yín báyìí, àwọn èèyàn máa ń wò pé mo máa ń sunkún, mo máa ń sunkún, mo máa ń sunkún. Àwọn èèyàn ní máa ti ń pa mí nígbe, torí pé ní tí mo fẹ́ sọ yẹn ní ìfẹ́ káwọn ọmọ ènìyàn kan rí ní rí ó ń yẹ̀yẹ́ ìyá wa. Ìyàwó mi, first wife mi ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ṣé tẹ́jọ́ lọ sékòó yẹn?
Àjọ lọ sí Èkó. Ọmọ olówó ni nílùú wa. Nígbà tí àmì ń fẹ́ra wa yìí, bàbá ẹ̀ ló lówó jù ní gbogbo sàárẹ̀ ńgbà yẹn. Bàbá ẹ̀ lọ lówó nílé epo, ní everything, olótẹ́ẹ̀lì, ní gbogbo ẹ̀. But ọmọ yìí kéde pé mo rò ó pé mo fẹ́ fẹ́, but wọ́n kàn mú wọn jọ yẹn sí ríazà mi. Wọ́n lòun náà ti ṣe nínú ìwé Ẹfúnṣetán ní Wúrà, òun ti ṣe Ẹfúnṣetán ní Wúrà rí ní school, bóun láìkí iṣẹ́ tíátà yìí ló bá jọyìn wa. Òun ló fún wa pé a máa ń ṣe poster coloured, òun ló fún wa lówó tàbí ṣe coloured paper, coloured poster.
Tàn gbà yẹn.
Nígbà yẹn rẹ̀ rí, tí yóò bá ní poster, àwọn èèyàn oníwòran yẹn. So gbogbo bá ṣe wá bẹ̀rẹ̀ yìí, táwọn òbí ẹ̀ máa rí poster báyìí, Wọ́n yìí bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ẹni tèmi àti òjò ọlọ́rọ̀ bá a fẹ́ fẹ́ra lámàlà máa mú lọlé ọkọ by force tí wàá ti mọ́kọ wá. Ó kàn máa bá mi nìyẹn anytime mo lè níyàwó. Mo rò pé ń ṣe àǹtí Bọ́lá tó láti ni mò ń pè ẹni tó lówó ìyàwó kẹ̀ bó mo ti fẹ́ rí ó ní kí n má wọrí. Yẹ́sà àwọn tó wá di láyé lóòótọ́, daddy mi olówó ni nígbà ayé wọn. Ẹni tó lè fọwọ́ ró bàbá mi sẹ́yìn nílùú àǹgbà yẹn ò tí sí. So ilé wa tó wà ń sàlẹ̀ náà wá àgàgbọ́n pé wọ́n fún wa yàwó àwọn òde mọ́ kankan. Èmi ti tẹ̀ pílánì fún yàwó. Àwọn òkúta náà wọ́n fún yàwó àmàlà àǹtí Bọ́lá, ẹ jẹ́ ká lọ lé wọn tó lọ́nà ni wọ́n máa mú un lọ lé ọkọ, ká tiẹ̀ lọ wádìí ibi tó bá lọ. Sẹ́yìn pọ́n ti mú yàwó wá sílé wa, àwọn òmìnira fún yàwó ilé lókè lèmi náà ń gbé. Àbá lọ sọ́nà ilé wọn, á ti fa lọ lé ọkọ wọn náà fàǹtí yìí lọ àlùfẹ́ ṣeré ní hall wọ́n yìí ló máa ẹ̀pù wa tá a máa rówó gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí màá délé, bẹ́ẹ̀dì tí mo fi lọ skul ní àkàn, mo to búlọ̀kù báyìí, búlọ̀kù six méjì, búlọ̀kù six méjì. Mo á gbé igi bẹ́ẹ̀dì, igi lẹ̀kùn ni mo gbélé búlọ̀kù yẹn. Mo á gbé mọ́tíláṣí ní àkàn yẹn lé, mo á tẹ́ kọ̀tìn, mo tẹ́ sí ni mo fi ń sùn. Ìyàwó brọ́dà mi yẹn, ìyá àwọn ìyá Jamiu, à ń pè ní Mọ́lọ́lá. Ọkọ mi ẹ lálejò, àwọn kan ló fẹ́ wá mi wá àlejò kẹ, àlejò wà nílé. Nígbà tí màá débẹ̀, ló bá di àǹtí Bọ́lá. A sọ̀rọ̀, à ń wúra wa bẹ́ẹ̀ sì ń wò mí lọ́nà ń wò mí. Òrùn bá dé, a bá sùn. Nígbà tó di aago 2 òru, mi ní ìtẹ́ ẹ̀ lè sùn tó pé ayé tí mo bára mi, èmi tí ìníyàwó rí, ayé wo mo bára mi yìí, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, kí leléyìí? Mo máa ṣiṣẹ́ ìṣe àsún náà sùn ní tèmi náà rò ló náà rò. Gbàtí màá yí padà mọ́ àǹtí Bọ́lá, bá a lẹ̀ sí rìn lónìí, ẹwẹ ẹ̀fì yẹn lẹ̀ àti tọkọ-tìyàwó náà nìyẹn o. Bẹ́ẹ̀ ni ó bá rìlíìsì owó fún mi, owó yẹn pọ̀ ńgbà yẹn, àti ra bẹ́ẹ̀dì jọ́ kejì, ara mátárásì, ara tipẹ́ẹ̀tì.
gbogbo nǹkan tó ṣáà
Mo tún ra rédíò ₦330. Mo ra rédíò ńláńlá. Ah, ìyàwó tí mo ní over òkè àsìkò tó lọ́n gbéyàwó wáyé sẹ́pá, ìyàwó rẹ̀ yóò lọ́jọ́ 7 kó tó jáde. Wàláì, àwọn ẹnìkan ní nígbò olùwà, ó ti ṣe tíátà rí, olùwà kún ní ọ̀tá fẹ́ ṣeré. Ṣé ìyàwó yẹn máa wá lóòótọ́? Àwọn yẹn wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá wòran wọn wá wéré o.
Ṣé ìyàwó yẹn máa wá?
So Máa wá sí ọ̀lù yẹn, fún mọ́ ẹlẹ́ ń pa ọ̀fọ̀ òsábùnmi lẹ́ pé àwa ní kankan tá à ń ṣe ju pé àwọn ń kọ́ra wa ní iṣẹ́ inú ilé yẹn, pé a máa ṣeré yìí ni, a máa ṣe ni, tá a máa dé ọ̀lù bàjẹ́ ni, tá a máa parí eré yẹn, bí tá a ti wọ̀ nìyẹn. Ọ̀tá yìí pọ̀.
Ṣéjọ́ 7 yẹn pé?
Nígbà níjọ́ 7 la máa ṣeré yẹn. Ìjọ tí ó yẹ kó jáde náà ló jáde, ìjọ náà ló péjọ 7. Kí mo wá fẹ́ fàyọ rèé, ọ̀tá yìí wá pọ̀ débi pé àṣà bẹ̀rẹ̀ gbogbo aṣọ tó wà nílé ìyá rẹ̀, ìyá yẹn a máa gbọ́ mi báyìí, ó dára sùn gbogbo aṣọ ọmọ ẹ̀ ni. Ní tíátà ló máa fẹ́ alágbè kìíní kan, ah, ọmọ yìí bá wọn lójú jẹ́ o.
Ẹ ṣe báwọn kan lọ mú wọn wá sílé yín?
Ẹ?
Ṣe báwọn kan lọ gbéyàwó wá bá yín?
Ẹ̀gbẹ́ ẹ̀ ló mú wá. Nígbà tó ti wá mú wá, tó wọn àti màmá ẹ̀ jà pé tíátà ló máa ṣe, ìlà àwọn òbí rò wípé ta ló fẹ́ fẹ́, ló wá dákọ̀ mi. Síwájú ti dákọ̀ mi yẹn, ní tó fẹ́ nìyẹn nàbí mo wá sí ọ̀dọ̀ wa. Ṣàpẹ́ kò táwọn òbí lọ́rùn. Báyìí bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ilé mi kan rí ni pé ó lọ lé wọn torí mo láìkì yán gan pẹ̀lú ẹran adìẹ. Ó wá gbóúnjẹ wá fún mi. Bó ṣe gbóúnjẹ yẹn dé gbọ́n báyìí, ó gbé kalẹ̀, òsín tá fẹ́ jẹ. Òyìnbí náà ti mọ̀ pé èèyàn rè. Ó wá jáde padà, ó wá lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Ah, kò sómi tí màá fi sanwó. Sẹ́rí gbogbo ẹ̀dá tó bá ní pọ́lísì láàyè kó máa lo pọ́lísì yẹn ni o. Kò sómi tí màá mu. Màá jáde padà, màá yọjú, màá rí. Ah, ṣé tó pé ọgbóúnjẹ wá láti lè yín? Ẹ̀tọ́ ọkọ ni pé kó bomi fún mi, sẹ́mi ní kí n máa lọ bomi? Èmi náà bá fọkọ ìyàwó sí pé ó rà mí ò jẹ́ oúnjẹ yẹn. Oúnjẹ tí mo ní ìjẹ yìí, ó bẹ̀ mí títí, oúnjẹ yìí ló ń jẹ. Ó sì lọ́ọ́ de orí nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sì ní ọdẹ orí nìyẹn. Oúnjẹ tó jẹ yẹn, bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó pọ̀ gan o. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mi wà tí èèyàn bá sọ, àwọn yóò mọ̀ ní sọ lè ṣẹlẹ̀ sáà ló yẹ kí n kọ́kọ́ fi Ọ̀rọ̀ ọmọ tí oyún ẹ̀ disappear láìpẹ́ yìí ló jẹ́ kí n kọ́kọ́ fi sí wájú. Mò ń làágùn ni, ọ̀rẹ́ ò sí kárẹ́ ní bá rìn lókù. Aságbe bọ́ọ̀lì kan wà dáre, aságbe àbámu lọ sọ́dọ̀ bàbá ẹgbẹ́ wa, àmúlọ́dọ̀ bàbá ẹgbẹ́ wa. Ìyẹn náà fún lóògùn oorun. Ó dẹ̀ mọ̀pá léré níparin, àwa lọ sí níparin. Ìparin yẹn ló ti wá bá wa. Ó yẹ dé báyìí, mò ń gbọ̀n ni. Àtúnjọ ṣeré, ká tún máa parí eré báyìí, tó máa déjọ́ kejì báyìí, ó kàn lọ bá àwọn ibi tí wọ́n ti ń ṣèkó mọ́ ni. Ó wá gbé ẹkún, ìyá ọmọ yìí ti kú o, kìnìkan kìnìkan o. Sẹ́wọ́n kìnìkan tún start nìyẹn lórí ẹ̀ sá. Àṣà sọ sínú mọ́tò màtá máa fi dé ìlú, òkìkí ti kàn bí nǹkan kan ti ṣẹlẹ̀ sí ẹni yìí. Wọ́n sọ àwọn òbí ẹ̀ sá gbà á, bàbá ẹ̀ lóun fẹ́ rí mi. Èmi náà sá lọ orí òkè kan wà lùwà, òkè àgbọ̀nà. Orí òkè yẹn mo wá sá lọ, mo lọ jòkó. Kí ni mo wọ́n expect ń bẹ̀? Ikú. Mo tẹ̀ wọ́n ikú tí ó pa mí bí kí ni òun yọ kó pa mí. Ìyá Fúlàní kan wá ń bọ̀ wá. Ìyá Fúlàní yìí, mo wá lọ bá, torí bí ń pa mí gan. Mo á rìn ìyá yẹn lẹ́rù ọ̀gá wọn. Ìyá yẹn wá dá, màá sọ̀rọ̀ kan fóun pé òun láwọn àlejò, pé màá bá ń gbẹ́ ilẹ̀ báyìí. Wọ́n gbé ẹran tó lóyún, tóyún wà nù ẹ̀. Àwa fi ilẹ̀ tí mo bá wọn gbẹ́ yẹn, ibẹ̀ la gbé ẹran yẹn sí. Wọ́n da ewé sí ẹ̀yìn, wọ́n da pákó bọ̀, wọ́n á da ewé bọ̀. Ọmọ mi, wọ́n lọ gbẹ́lẹ̀ yìí o. Wọ́n á di ọjọ́ 7, wọ́n lọ bá wa wú ilẹ̀ yìí padà. Ṣùgbọ́n ìyàwó ẹ tó wà nílé ìwòsàn yẹn tí nǹkan báyìí báyìí ń ṣe lórí àwọn ọmọ ẹ̀, lọ wá ọ̀pọ̀lọ́ ọ̀pọ̀lọ́ méje, lanú ẹ̀, kó fún ẹ jáde, ẹyẹ ẹ̀gà bóyá ń ka fún mi jọ yẹn, mo ń ka yẹn. Àwọn tó bá jẹ́ babaláwo ti mọ ohun tó ń fi ṣe, tó kú sínú ilé rẹ̀ àti tó wà láàyè, kọ́ wá jó papọ̀ pẹ̀lú kinní kan ẹ fún tára rẹ̀ ò bá yá, kọ́ mọ́ kìnnì mọ́. Ìjọ kẹta ni ìyàwó mi ti ń sọ̀rọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀pọ̀lọ́ méje.
Ẹ oníkàlà láàyè báyìí, ká kó fún ẹ jáde.
Ẹyẹ ẹ̀gà.
Ẹyẹ ẹ̀gà, òkú àtàyè, tí ẹ bá lọ di orí kan ṣe wò.
Kí ló máa ń mísì mọ́ tán bá pè yín, ẹ̀ sọ ìtókù.
Bá sọ ẹni tí tó wá ń ṣe irúṣẹ́ wa yìí náà, babaláwo náà ni, torí àpọ̀ for me lórí stage àti nínú fíìmù, àwọn babaláwo yóò dẹ̀ pè wá.
Lọ́rọ̀ kan, ara wọn ṣàyà.
Àràbáyà. Mo wá pa sọ́dọ̀ ìyá yẹn. Ibi tí mo lọ gangan nìyẹn o. Sẹ́wọ̀n pé ẹran tó wà ń bẹ̀ yẹn, ó ti bímọ. Nígbà tá a máa wú, tá a máa wú, tá a máa gbé kí jáde, ẹran yẹn ti bímọ sínú ilé. Ó wá ní kí n dúró. After 2 hours, àwọn bàbá, àwọn tí wọ́n mú ẹran yẹn wá, wọ́n dé padà pé ìyàwó àwọn ti bímọ. Wọ́n de oyún mọ́yàwó nù ni. Ẹ wá ní kò sáyé.
Ṣẹ́ran yẹn ò dẹ̀ kú?
Ẹran ò dẹ̀ kú.
Ẹ dá yẹpẹ sí.
Aládàá kò bò wá dé ewé bò, àdàdà yẹpẹ sí.
Ọjọ́ 7.
Wàláì tàláì, ṣé ìmí ìlẹ̀ tó ń bọ̀ yẹn n ló jẹ́ kí n kọ́kọ́ fi títẹ́ tí oyún disappear nù ẹ̀, mo kọ́kọ́ fi ṣe example kí n tó fi eléyìí end ẹ̀. Dábàá ka ohun tójú ti rí, ó pọ̀.
Ẹ jọ̀ọ́, bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Mo kí gbogbo ilé. Orúkọ tèmi, Abdulwahab Adesina Morakinyo, aka JJC. JJC yẹn ó nítumọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Tá bá gbọ́ JJC tèmi, Junior Jimoh and Company.
Kí ni ìtumọ̀ JJC tí yín? Ẹ́?
Junior Jimoh and Company. Ọjọ́ Jimoh ni wọ́n bí mi, bàbá mi Jimoh ni. Wọ́n á kúkú yọ JJ yẹn, wọ́n á fi company mi kún.
Junior and Ok, kì í ṣe pé jọ níjọ score.
Jimoh and Company. No. No.
Sọmọ Ẹ̀gbá ń bílẹ̀ yín náà?
Irọ́, ọmọ Ìlọrin lèmi o. Ọmọ bíbí ìlú Sàrẹ́ ni mí.
Ṣàárẹ̀.
Ní after Ìlọrin, ní Kwara State.
Ṣé bẹ́ẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Iṣẹ́ tíátà, látìgbà tí mo ti wà ní kékeré ni mo ti mọ̀ yìí pé ọ̀nà tí èèyàn bá ń tọ̀, tí èèyàn bá ti filẹ̀, iṣẹ́ tí èèyàn máa ṣe, Ọlọ́run á fi hàn yàn. Mo like kí n máa gbá bọ́ọ̀lù gan-an, ṣùgbọ́n láti bíi 1978, 77, 78, àwọn bàbá àgbà kò máa ń gbé eré wá sí Kaduna, torí Kaduna mo ti kàwé, ilẹ̀ Haúsá ibẹ̀ ni mo ti kàwé. Ní Royal Cinema náà ti máa ń sún àwọn fíìmù wọn, a máa ń lọ wo fíìmù. Ẹ̀gbọ́n mi kan wà, Musa lórúkọ ẹ̀, ó máa ń mú mi lọ wo fíìmù nínú Royal Cinema. Àtìgbà yẹn mo ti wá rí bàbá àgbà kò, bí bàbá yìí ṣe máa ń act yìí, èmi náà lè ṣe. Mo fẹ́ máa act, mo bá lọ bá bàbá. Bàbá ni mo kéré, pé Tí mo bá fẹ́ máa act, àbí kí n rá káwọn rí àwọn òbí mi tí wọ́n á fọwọ́ sí ìwé fáwọn. Wọ́n kàn mí ṣe wà ń bẹ̀ nìyẹn láti gbà yẹn. Kò ṣeé sọ nílé pé mo fẹ́ máa act film. Wọn á láìkí máa ka àwọn ìwé Fágúnwà láti Ìrèké Oníbùdó ní Ògbójú Ọdẹ ní Igbó Olódùmarè, Ìrìnkèrindò, Àdìtú Elédùmarè. Fágúnwà ló kọ gbogbo àwọn ìwé yẹn. Gbogbo àwọn ìwé yẹn mo lè sọ lórí torí mo kà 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 dáadáa.
Ẹ sọ díẹ̀ fún wa nínú Ìrèké Oníbùdó.
Nínú Ìrèké Oníbùdó, bàbá kan wà tó yẹ pé ẹ jẹ́ kí n kan sọ̀tẹ̀ díẹ̀. Wọ́n mú àjèjì kan nínú ìwé Ìrìnkèrindò yẹn. Ejò kan máa wá ń dààmú wọn nínú ìlú yẹn. Ejò yẹn wá fẹ́ pa ọmọ ọba tó wà nínú ìlú yẹn. Ẹni tó wá jẹ́ actor yẹn ń ló pa ejò yẹn. Kí n kàn gé bẹ́ẹ̀.
Nínú ìwé yẹn.
Nínú ìwé yẹn, nínú Ìrèké Oníbùdó.
Ògbójú Ọdẹ nínú Igbó Olódùmarè nǹkan?
Àwọn Kàkó Eníkùnmọ̀ Ẹkùn nìyẹn, àwọn ọdẹ méje tí wọ́n lọ sí ojú ogun. Ìbẹ̀rẹ̀ àti rí Kàkó Eníkùnmọ̀ Ẹkùn. Wọ́n pọ̀ gan nínú orúkọ wọn tí wọ́n pọ̀, but story yẹn mo lè sọ ohun tí ìrìn àjò wọn díẹ̀ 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 díẹ̀.
But àwọn òwe tán kọ́lẹ̀ yẹn, ṣó ṣẹlẹ̀ ní àbí wọ́n kàn rò?
Torí pé Àròsọ ni. Àròsọ ni. Gbogbo tá à ń kọ náà láyé tá a wà yìí náà, àròsọ ló pọ̀ jù, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀.
Àròsọ ó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Sí àwọn ògbójú ọdẹ yẹn ò ṣẹlẹ̀ àbí?
Ó ṣẹlẹ̀ náà ní àròsọ. Àròsọ ó ń ṣẹlẹ̀ láyé jọ́hún.
Ohun tó ń járòsọ ni pé ohun téèyàn rò
tí a ń rò tó sọ. Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ nígbà yẹn náà ni.
So báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ tíátà yín fully?
Mo bẹ̀rẹ̀ tíátà ní 1982, nígbà tá a dé sí ogun Mìtẹ̀sílẹ̀ ló lé wọn wálé.
Ogun?
Mìtẹ̀sílẹ̀.
Ogun wo ló tún jẹ́ Mìtẹ̀sílẹ̀?
Ah, àwọn tó bá wà ní àwọn Haúsá náà ni, àwọn tó máa ń pààyàn gbà yẹn fún ẹ̀sìn. Wọ́n dẹ̀ ń dáná sun gbogbo ilé àwọn Yorùbá. Ni ló sọ wá di èrò ilé tá a fi kó wálé. Wọ́n tá a wá kó wálé yẹn, èmi ń gbá bọ́ọ̀lù dáadáa. So nínú bọ́ọ̀lù tí mo ń gbá, mo máa bọ́ọ̀lù gbá gan ni o. Bàbá kan wá wà níwájú ilé wa, bàbá Rafiu ni.
Ẹ̀dọ́, ilé wo lẹ ń sọ pé ẹ padà sí Ìṣàbẹ̀kúta àbí?
Ìrọ̀ onílọrin nísàárẹ̀. Nísàárẹ̀ nílùú wa. Bàbá yẹn wá wà níwájú ilé mi báyìí. Bàbá yẹn òun kó wá láti kò ní, but tíátà tí bàbá yẹn ń ṣe, ó máa fẹ́ ṣe olówó. Àwọn ọmọ tó wá kójọ, àwọn nìkan lọ gbowó lọ́wọ́ ìyá wọn, àwa fi dáná. Òun ní wàá ṣe olówó ìní bàbá wọn fi jẹun. Girlfriend mi kan wá wà, àwa ní match, mo fẹ́ kó lọ wo match mi, ó wá lọ join tíátà. Mo wá fẹ́ pé bàbá yìí wá ń fún mi ní pé, ah, ó fẹ́ ṣiṣẹ́ yẹn ní bàbá yẹn mọ́ṣẹ́. Ṣé báwọn òjòjò olú ṣe ń ṣe nìyẹn? Báwọn dúró já àwọn dúró ládìpọ̀ wọ́n ṣe ń ṣe tíátà every day. Ẹ fẹ́ so lówó, ẹ so lòsì. Bí bàbá yẹn ń jànú, wọ́n máa pa tíátà lọ dálẹ̀. Mo ní máa dálẹ̀ lọ́la. Ìjọ kejì náà mo dálẹ̀.
Ó mì pé ẹ lọ kọ́ lọ́dún èèyàn.
Mi ò kọ́, ṣùgbọ́n mo ní àwọn tí mo kọ́ ẹ̀kọ́ látara wọn. Mi ò kọ́ rárá tí mo fi káwọn èèyàn jọ.
Gbé ọmọ tá à ń gbọ́ yìí, ṣé kì í ṣoyún tó sá lọ là ń gbọ́ yìí?
Òun kọ́, òun kọ́, òun kọ́.
Mò ń gbọ́ gbé ọmọ o.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Katsina ti Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Àwọn ará àdúgbò ni.
Ok, mo gbádùn ọ̀rọ̀ yín.
So àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú mi tí wọ́n ń wò mí lónìí, láwọn tí wọ́n wà ní èjì yẹn, wọ́n á rí i pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, òdodo ọ̀rọ̀ ni. Wọ́n ń pè nìkan ní Mustapha, bàbá yẹn aláwo ni. Òun ni bàbá ẹgbẹ́ bàbá yìí. Bàbá yìí wá rí i pé mò ń lùlù, mò ń dájọ́ tẹ́lẹ̀. Èmi náà ti wò ó pé mo ti ní experience. Mo lọ sí àwọn pósítà aláwọ̀ aláfọwọ́kọ, mo ní káwọn yẹn máa lẹ̀. Ìjọ méje òní a máa ṣe eré láàrin ìjà. Bàbá yẹn wá lọ lè bá bàbá aláwo yìí. Bàbá aláwo ní àtàlẹ́ ni ẹni wàá bì ní wàá bì kẹ̀. Ẹni ká bá mi pè wá, àwọn á pè mí. Bàbá yìí wá ní gbọ́ wọn lọ́n ṣe tíátà, wọn lọ fẹ́ ṣe tíátà. Mo ní máa ṣe. Tọ́wọ́ fẹ́ ṣe tíátà, tọ́ fẹ́ káwọn òbí ẹ̀ fojú sunkún ẹ̀, jọ́ méje òní ẹ̀yìn mélòó ni mo láwọn méje. Ó ní kí n kó pósí méje wá.
Ó ní gbogbo ala máa kú o. Mo ní bàbá, mo ní mo fẹ́ kú.
Nílọrin?
Ẹ nílùú wa nísàrẹ́.
Sàárẹ̀.
Now, ìjọ 7 pé mo àrìnjà abọ́bọ́sàrìnjà àti tó.
Ṣe kó pósí lọ?
Pósí kẹ̀, àkó pósí kankan lọ. Bàbá yìí náà sẹ́yìn báyìí ń kó ìlú dé àrìnjà, bàbá yìí dẹ̀ dé. Àwọn èèyàn wọn ń bẹ̀rù, àwọn kan láwọn onígun séèjì, àwọn tó yẹ wọn, àwọn bọ̀dà Musa, àwọn àgbàlagbà mo kójọ, wọn láwọn onígun séèjì, mo lé mi àgùn séèjì, àlẹ́ mo fẹ́ kú. Sẹ́yìn pé gbà yẹn dẹ̀ rí, tọmọdé wà débi ẹrù, ẹ̀rù ní bá o, but pé tí mo ní ọkàn sí pé mo fẹ́ ṣe yẹn, passion ló gbé mi débẹ̀. Mo ní màá ṣe. Bàbá yìí jókòó, abẹ̀rẹ̀ eré. First eré tí màá kọ́kọ́ kọ pé yẹn ń kọ́ story, Àkọ́dá Oró ni. Bá a ṣe ṣeré yìí, ẹnìkan kan ò kúnnu wa. Bàbá yìí wá báyìí parí báyìí, bàbá yìí wá bá mi, ó wá bá mi lọ́wọ́. Akọni ni ẹ, tó bá di lọ́la wá bá mi lé. Ó ní bóun ṣe ṣẹ̀rù bà mí yẹn, ó dáyẹ pẹ́ lómi tí ò ní kan ṣe, ó ní yóò lọ bẹ́ẹ̀ ni. Ní gbogbo ìlú wa, àwọn yẹn ti try tíátà rí, kò sẹ́ni tó lùyọ.
Nílùú yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n try ẹ̀, wọ́n kó jọ, àwọn kan tiẹ̀ lọ, wọ́n wá, wọn ò gbúrò wọn l'accident. Látìgbà tèmi ti dáwọ́ lé yẹn, mi ti kúrò mẹ́ dì sí. Kì í ṣe pé owó kan ní láàrò kan pé ó gbé wa débẹ̀. Àní tí àwọn afẹ́ ṣe inú ayé, kéèyàn lọ́kàn pé òun fẹ́ ṣe.
Ẹ ṣáà bẹ̀rẹ̀ nílùú yín yẹn.
Àwa bẹ̀rẹ̀. Tó bá yẹ wá bẹ̀rẹ̀ yẹn, àwọn ń ṣe eré ọlọ́mọ, eré ìyàwó, eré ọlọ́mọ, eré ẹ̀pẹ́ ìyàwó, ìkómọ náà ń ṣe ń lu wa títí 87. Pàtó di 87, mo á rò pé ẹ wá, èmi náà lè travel kí n lọ síbòmíì. Mo wá gba Èkó lọ. 87 yẹn ni bàbá Ògúndé ṣe àyànmọ́ ní Ọ̀sọ̀sà. Ọ̀dọ̀ ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi, bí ìyá mi ló jẹ́ báyìí. Ìyá yẹn wà láyé o. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àfi tí màá kí ìyá yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń kí ní ọ̀la ni. Ìyá ẹ̀, bàbá kan ló bí èmi àti ẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ mo wá lọ. Nígbà tí mo dẹ́kọ̀ọ́, kí ló wá sí? Mo ní tíátà ní Lágége nígbà tí kò yọ tíátà. Àwọn ọmọ olè náà ń ṣe tíátà, ọmọ olè kọ́. Pàtó níjọ́ kejì, ó dẹrù mi síta, mo dẹ̀ mú ìyàwó dání. Ibo la fẹ́ kó lọ? Àwọn náà ṣe tíátà ń bí a fẹ́ padà sílé, kò sówó tá a fi padà. Mo bá gba ìgboro lọ, àwọn táwọn ń ru bírí sọ pé yẹn pé tá a bá tiẹ̀ ru bírí sọ pé ó ṣeé ṣe ká rówó tá a fi padà sí Ìlọrin padà. Mo bá pàdé Búsàrí. Búsàrí yẹn, ọ̀dọ̀ àwọn fi kọ́gbọ́n náà wà. Mo ní, "Ah, ẹni tíátà ni mí láti Ìlọrin."
Ẹ̀dùn, ẹ̀yin ti mọ Búsàrí gẹ́gẹ́ bí onítíátà?
Ẹ pé wọ́n máa ń ṣe Eré fèyí kọ́gbọ́n.
eré fèyí kọ́gbọ́n.
Àwọn yẹn wá sọ pé wọ́n lé ní tíátà ni mí, wọ́n ní ilé Búsàrí nìyẹn. Ni mo fi gba ilé Búsàrí lọ. Búsàrí wa ní àwọn yẹn ṣe eré stage, eré ọdún fèyí kọ́gbọ́n làwọn máa ń ṣe ní every Wednesday. Ìyànà Pàjà làwọn dẹ̀ ti ń yà. Bọ́tẹ́ ẹnìkan wà, Ọbalẹ́ndé, ó máa ń ṣe stage, ó máa ń ṣe eré school káàkiri. Wọ́n bá ní kí n wá sí abájúwe ilé Ọbalẹ́ndé fún mi. Ìjọ yẹn, Ọbalẹ́ndé wá ń ṣe jump kan ní hotel. Ibẹ̀ ló wà. Àbábá Ọbalẹ́ndé wọn àti ìyàwó ẹ̀, òun náà ló nílùú. Ọbalẹ́ndé yìí, amúlùdùn amúlùdùn lọ́nbalẹ́ndé yìí, ẹlẹ́nu wíwọ́. Àwọn tó bá mọ Ọbalẹ́ndé, ó máa ń wọ ẹnu báyìí, á wọ báyìí ni. Olúwa má gbà mọ̀ èyí bá wa onílùlù, oníkọrin bọ̀ tìlú yẹn o jágerere. Wọ́n ti wá náwó báyìí, nìkan fẹ́ mówó, ó wá fìlú lẹ̀, alágogo kan ń lọ kókóńkóló. Èmi kàn bọ́ síbi ìlú yẹn bẹ́ẹ̀ ni tó yọ mo lù gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, ó yàtọ̀ sí ti tó ń lu gbígbígbì. Ó kàn wọ àtàlélẹ́yìn. Ń bá múra ṣiṣẹ́ pé ó dà pé ìlú yìí ti wọ ẹni yìí Lára.
ó ti wọ̀ lára.
Àwa parí, ó bá bà mí lọ́wọ́. Òṣèré ni mí, mo ti wá yín délé. Mo ní mo fẹ́ ọ̀dọ̀ àǹtí mi mo dé sí, ṣùgbọ́n ti lé mi síta, èmi àti ìyàwó mi dẹ̀ ni. Ah, ó lóun ò lè gba ọkùnrin o. Ṣé kọ́ gba ọkùnrin kọ́ kẹ́mi lẹ́rù kọ́ sá lọ. Ẹ ti gba ìyàwó mi sọ́dọ̀, èmi á máa wábi tí màá máa sùn. Bí mo ṣe wá ń padà lọlé pé ìyàwó mi, ọ̀nà ti yọ o, a máa padà sí ọ̀dọ̀ Ọbalẹ́ndé o. Ọ̀rẹ́ mi kan tá a jọ kàwé secondary school, ó bá rí mi lọ́wọ́ ní Waspali. Ń bá lọ bá yẹn, ó bá kí mi, ó wá ròyìn mi fún àwọn yòókù ẹ̀ pé agbábọ́ọ̀lù ni o, òun gbá bọ́ọ̀lù gan ọ̀sẹ̀ kìíní kan. Àwọn aláwọ̀ fẹsẹ̀ mi lálejò. Ni mo ṣe wọ inú ilé wọn yẹn nìyẹn, torí bí wọ́n ti pè mí yẹn, passage báyìí ni bàbá wọnú ilé. So mo yẹ wá wọlé, oníṣúyà kan ta súyà níta.
Wọ́n bá kó súyà yìí jáde, wọ́n ní ká lọ ra súyà wá fún mi. Wọ́n bá lọ ra odidi adìẹ, wọ́n sá gé. Èmi tí ì jẹun látàárọ̀, ẹ̀rọ kí ni ẹ máa wọ̀ mí lójú. Wọ́n ṣe pẹ̀lú nìyẹn. Mo ní, "Ah, ẹ jẹ́ kí n sáré kírun, mò ń bọ̀ wá." Sẹ́rí irun yẹn mo lọ kí, àkàngbọ́n ìbọn ní pa pa, àsólè ni wọ́n.
Ah, àwọn tẹ̀ dé sọ́dọ̀ ẹ̀.
Àwọn tí mo no tí wọ́n tán kí mi, tí mo kí pé àjọ ka ìwé, wọ́n ti fìbọn fọ́ wọn lẹ́sẹ̀, wọ́n kó wọn jáde.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, irun tí mo lọ kí yẹn ló yọ mí, tí ò jẹ́ kí n kí ìyá yẹn mọ́, tó jẹ́ ẹ̀gbọ́n mi yẹn dòní nìyẹn, torí mi òun ló lé mi síta. Èmi tó lé síta yẹn, mo ti kú. Tó wá fẹ́ kí n kí mi ní kí mo ń wò ní wo pé ó ti lé mi kánábà ká ní mi lọ kírun jọ yẹn, tí wọ́n bá mú mi, mo ti lọ nìyẹn.
Á rò pé jọ ń jalè.
Alùpùpù àjọ ń jalè ni. Ta ló fẹ́ defend mi? Ta ló mo fẹ́ sọ fún? Gbàtí máa délé, mo kẹjọ, mo rò, ìyàwó mi bú ẹkún, èmi náà sunkún. Sẹ́yìn pé ojú rí ní ìbọ̀rọ̀ parọ́ fún yín. Mo wá padà ìjọ́ kejì, abákẹ́rù abágbọ́dọ̀ bá lè dé lọ. Ìyẹn wá ní kí lọ máa sun Danjuma sinimá.
Lágége.
Lágége, ilé wa náà gbọ́ ti kúyọ̀ Danjuma sinimá. Ibi tí mo sùn yẹn náà, àwọn ọmọ táyà kì mí mọ́lẹ̀, àwo fíìmù tán, á lu ṣéèkì sí mi la. Wọ́n á ronú, wọ́n á pèrè àmì pé ta ló rán mi níṣẹ́ tí mò ń ṣe yìí? Ṣùgbọ́n orí ló rán mi, kì í pé mi mo rò lọ́kàn ara mi fúnra mi, orí ni. Mo á padà sọ́dọ̀ ẹ̀, bàbá ibi tẹ́ ẹni kí n máa sùn yìí, àwọn ọmọ tá pọ̀ ńbẹ̀, tá bá kó mi náà, ẹ̀ ní òní ní belief lórí mi, ẹni olè tí mò ń jà tẹ́ fi sọ pé ẹ̀ nígbà tí ń sun lé nìyẹn. Ó wá ní sẹ́ mo lè sùn passage? Ẹ tó wà mo bá lè dé dáadáa, ó wà pé wèrè ni, ó ya wèrè gan. Àmọ́ ní mo lè sùn passage. Mo sùn passage yẹn fún oṣù 3.
Ó ní ìyàwó yín wá ń sùn.
Ó wá ń sun pálọ̀ wọn. Nínú àwọn àti sàtẹ́ àti ẹ̀ma ọba ní sàṣà ni wọ́n dẹ̀ mọ̀ pé oníwèrè gan. So pàtọ́lọ́ máa sọ pé kí n dèrò nulẹ̀ sẹ́yìn pé ọ̀gá mi ń bá ibo kan jà, ibo yẹn wá ó ń tẹ́tí ẹ̀ gan. Ọ̀gá, ẹ má bàjá, mo sì fẹ́ ká lè kó n lé aláwọn fẹ́, ẹ má wọrí. Èmi dẹ̀ lẹ́tùbọ̀n nínú ẹrù mi tí táwọn fi ń yìnbọn tí mo kó lọ́wọ́, táwọn fi ń ṣe effect. N bá lọ kó ìgúnná jọ, n bá mo wá igbá ọlọ́mọrí. Ọ̀gá mi náà ò mọ̀ yìí pé idán tí mo fẹ́ pa nìyẹn. Mo ti bu ẹ̀tù sínú pépà, mo á sọ sínú ìgúnná, mo á ń pọ̀fọ̀, apárí orógbó àjàfórógbó, orí rẹ̀ jà fún ẹ, apárí obì. Ibo yẹn fẹ́ lọ wẹ̀ ni, ó wá stiff sẹ́ni tí náà máa mú ẹ̀tù nínú ègúnná báyìí, ìta ìgbà ta ni páò èéfín bólẹ̀. Ìjọ kejì làwọn ibo kó jáde. This na juju o, na juju o. Ọ̀gá yẹn sì fẹ́ràn mi nìyẹn.
Ìyẹn Ọbalẹ́ndé.
Ọbalẹ́ndé wọn ni, ah, ẹni yìí lè mọ, ó lè máa sùn. Òun ló wá mú mi lọ sí àyànmọ́. Nínú àyànmọ́ yẹn ni mo ti kọ́ experience pé ọmọdé téèyàn ò bá rìn, èèyàn ò ní mọ bí oko wà bẹ́ẹ̀ ṣe tó.
Èwo ló ń jáyàn mọ́?
Àyànmọ́ Ògúndé.
Ok, bàtà Ògúndé ń ṣàyàn.
Tó ń ṣàyànmọ́ lọ́wọ́ tó rọ́mọ ẹ̀ mo sún àtọmọ àìsó pẹpẹ obìnrin, àwọn méjì tí wọ́n lò tí bàbá gbé lọ́wọ́ nínú àyànmọ́ nìyẹn.
Mo sún wò ń bẹ̀.
Mo sún ọmọ Ọbalẹ́ndé, ọmọ kékeré ni, àtọmọ àìsó pẹpẹ. Ìtàn tí mo sọ yẹn, àwọn tó lè sọ lọ́yọ̀ yóò wọ́pọ̀ o. Lẹ́yìn ọláyà, gbogbo ẹnu mo fi sọ, kò sẹ́ni tó lẹ́yìn ọláyà. Àwọn tó bá lè sọ kan sọ kí n máa sọ.
Ìtàn Èkó lẹ̀ ṣe ń sọ ò ẹ̀ ti
Papọ̀ náà, ìsọ̀tàn yìí tí sọ̀tàn Abẹ́òkúta, mo sì ń sọ̀tàn Sàárẹ̀.
Sàárẹ̀ tẹ́ fi dẹ́kọ̀.
Èyí tí mo fi dẹ́kọ̀ láti bẹ̀ pàtàkì láti àyànmọ́, mo á padà sí Sàárẹ̀ padà. Nígbà tí màá dé Sàárẹ̀ padà, ìyá mi bú ẹkún ni. Irun tí mo gbé kó ń lé iná ló sì wà lórí mi tó ṣe jàǹràn báyìí. Ìyẹn ò change aṣọ. Owó tá à ń rí náà, owó oúnjẹ ni. Ẹ̀gbọ́n mi kan, ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́ ní local government, ìyá Kazeem. Bí mo ṣe ń sọ yìí, ó ń wò mí. Ìyá Kazeem wa ní, ọkọ mi, ẹni ẹ̀ wò bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀rí pé ẹ̀ bẹ́gbẹ́ mu, ẹ fi iṣẹ́ yìí lẹ̀, ẹ ṣe kíní kan má fi lẹ̀, iṣẹ́ ò lè fẹ́ wá fún mi. Ó ló máa wá ṣe fún mi local government. That is 1990. Nítorí pé mi dé local government ni ìyá Kazeem ni, Bọ́láńlé lórúkọ ẹ̀, Bọ́láńlé Salam.
Local government ti bò nìyẹn?
Ìfẹ́lódún local government ní Sàrẹ́. Nígbà tí mo wá débẹ̀, ẹ pé ẹni sì ò ní fi ṣe ẹ lẹ̀, èmi tí kò mọ́ la mo yẹ débẹ̀ báyìí ni mo rán pé ah, kí n máa kọ̀ tán títí. Mo sáà ń kówé jọ, mo ń kọ̀ tán.
Bàbá tí bàbá ọdún sí, ó wá ṣe ejò nígboro. Ẹgbẹ́ sítórì mi gùn dẹ̀. Bàbá ọdún sí kan náà, ó wá ṣe ejò ń gbòòrò, but fíìmù oje ń gbòòrò yẹn, optical film ni. Ó gbé wá sí Ìlọrin. Pàtó dé Ìlọrin, ó fẹ́ rìn àwọn ìrìn àjò ọ̀nà ọ̀dọ́ wa yẹn. Ọ̀gá Ọlọ́run ò jẹ́, ó wà ní tẹ́ bá débẹ̀, béèrè wàhábì sáré ní tíátà ni wọ́n á ẹ̀pọ̀ ẹ̀. Pàtí bàbá yẹn dé, ó béèrè mi, aláǹfẹ́ sí rí hall. Èmi dẹ̀ ní gbogbo àyẹn dé, ìyá Kasimu ti tì mí, gbogbo ìlú costume mo ti dáná sun. Ah, bẹ́ẹ̀ ni ṣe wádìí wọn ni ọ ti lórúkọ wọn ń ròyìn ní Ìlọrin dáadáa yìí pé káwọn béèrè wàhábì sáré. Spirit yẹn kàn wọnú ara mi padà ní. Ah, pàtí bàbá yẹn máa so fíìmù, kí ni optical tàbí so projector, kí ni yẹn ò dáa. Ẹgbẹ́ yẹn dẹ̀ rẹ, àwọn tó ti fowó wọlé máa ibẹ̀ sí lẹ́kùnú, bàbá bá sá lọ.
Ìyẹn bàbá ọdún sí.
Bàbá ọdún sí. Ẹ̀kọ́ tí mo sọ yìí, bàbá náà máa gbọ́. Projector yẹn lèmi wá gbé tó àwọn bàtà lu wa, àwọn ẹ̀yà wèrè ni àbá fẹ́ tọ́kúlá. Èmi náà ọmọ ta lèmi náà. Ẹ tó wọ́n ṣe jẹ́tọ̀ ọmọ ta ni. Àwọn ọmọ tó gbé projector yẹn, bí àbúrò ló jẹ́ sí mi, Santana náà ń pokó ẹ̀, ó ti kú. Mo á gba projector yẹn lọ́wọ́ ẹ̀. Bàbá yẹn wá sọ fọlọ́run ò jẹ́, ó ti lọ lọ́rin kúrò, projector wọn ti gbé. Ọlọ́run ò jẹ́, isa Ọlọ́run ò jẹ́ àti bàbá yẹn wá wàá bí wọn láti gbé projector. Mo ní mi mo bá yẹn gbà. Bàbá yẹn bú ẹkún straight ni.
Ìyẹn ọdún sí.
Ọdún sí. Àwọn aṣàdúrà fún mi, wọ́n ṣe tíátà lọ, ọ̀nà wà ń bẹ kìnìkan kìnìkan. Mo dé ibi iṣẹ́, mo ní máa bẹ̀rẹ̀ tíátà padà. Bá tún bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn jọ. Ṣé wọ́n rí ọ̀gá wa, local government chairman, local government, àwọn tí wọ́n dàjọ́ ń ṣiṣẹ́ admin tí mo wà, iṣẹ́ tí mo ń ṣe náà, mo ń gbálẹ̀ ń bẹ̀ ní o, ìmọ̀ ọ̀nà tébùrù. Admin tí mo wà, wọ́n ní mo máa ń sùn wípé iṣẹ́ ò dùn mí lánìí. Wọ́n bá gbé mi lọ sí ọ̀dọ̀ chairman local government pé tí n bá wà lọ́fíìsì yẹn, àṣírí mi á tètè tú, wọ́n á lè tètè lé mi kúrò ní local government. Bí mo ṣe gbàbẹ̀ lọ nìyẹn. Wọ́n fi mi sọ́fíìsì yẹn. Ìjọ kan la bá lérè ní òkè òyì, má dẹ̀ wọṣẹ́ ní àárọ̀, à ń bọ̀ wálé padà, mọ́tò bá bàjẹ́. Chairman local government dé, kò rọ́fíìsì wọ̀. Àwọn yẹn lọ́lọ́ mú mi báyìí. Nígbà tó ga tí mo máa dé ọ́fíìsì, mo bá chairman ní ó ti wà ní ọ́fíìsì vice chairman. Èmi kàn lọ sí ọ́fíìsì wọn ni. Mo sì wà, mo sáà jòkó kalẹ̀, òpin ẹ̀ wá lé mi, àwọn lè nà mí nà. Bí sáà máa ṣe dé báyìí, ibo lọ́lọ́? Mo ní mo lọ ṣeré ni. Ó kàn bu ẹni ni. Mo lọ sí kíni? Àní mo lọ sí tíátà. Ṣé tíátà ni ọ ni? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ẹ́ ọ̀ tí ẹ̀ deny. Mo ní mo lọ sí tíátà ní tí mo ní pásà fún nìyẹn. A máa lé ẹ o. Mo ní kò sí búrẹ́ sà. Ó kàn bu ẹ̀rín ni. Ó wá pa àwọn admin yẹn wá, head of department yẹn wá, ẹ fọmọ yìí lẹ̀. Ẹ wábì tí ọba tí fẹ́ máa lọ bí iṣẹ́, fún mi kọ́kọ́rọ́ kan, èmi náà mú kọ́kọ́rọ́ kan. Tí n bá ti dé, màá sílẹ̀kùn fúnra mi.
Kí a máa ṣàṣe fún yín láyé.
Wíyẹ fún mi láàyè nìyẹn. Chairman yẹn ló ṣe first film fún mi. That is 1991. Ní gbogbo gbà yẹn, Ibrahim Chatta ti dọ́dọ̀ mi.
Ibrahim Chatta o?
Ibrahim Chatta kan náà.
Dọ́dọ̀ yín bíi ti báwo?
Èmi lọ̀gá ẹ̀, èmi mo mú Ibrahim láti Basta. Bàbá ẹ̀ ṣúgà ló ti ń ṣiṣẹ́ bọ̀. Tí wọ́n ti yẹ ẹni yẹn ti ní 1990 yẹn, tẹ́ni yẹn ti wò pé ok, kí n máa ṣiṣẹ́, mo ó free mi, mo wá ń book school, mo wá lọ ṣeré ní Basta. Mo wá pàdé àbúrò Ibrahim wà ní school yẹn, Fatima. Fatima wá ní ẹ̀gbọ́n ká ọmọ kanofẹ́ gan. Láti ìgbà tí mo ti rí Ibrahim, mo ti mọ̀ pé yóò di star. Ó sà dìde òkè wa. Ibrahim tó wáyé, ó lòun like tata, òní pàṣán fún gan. Tẹ̀wé Ibrahim dàbí Gbénga Adébóyè. Kéwé Ibrahim kàwé púpọ̀, kó parí secondary school. Ẹni tó parí yunifásitì kan ò lè face Ibrahim. Kéwé kéwú pọ̀, ẹni àáfàá mi kan ò lè face ẹ̀. Irú àwọn àkàndá yẹn, Gbénga Adébóyè. Lẹ́yìn Gbénga Adébóyè yẹn la tó rí Ibrahim tá lè fi wé. Èmi bínú yàn. Wọ́n ní ọmọ tí mo fẹ́ fún ẹ nímọ̀ràn, èmi náà ti kọ script kan fún chairman local government wa, ó lè ló máa help mi, máa bọ̀ wá sí sàárẹ̀. Ibrahim lọ́dún 7 àbí mélòó lọ́dọ̀ mi. Gbogbo sàárẹ̀ ló ń gbọ́ mi, òun náà máa gbọ́ tí mo ń sọ yìí, á gbọ́ dáadáa.
Ṣé ìgbà tẹ́ ń sọ, Ibrahim ò tí bẹ̀rẹ̀ tíátà?
Kò tí bẹ̀rẹ̀ tíátà. So ó wá wà pẹ̀lú wa. First film mi, Irun Ajá ní title ẹ̀. Lúkúlúkú wà mẹ́, 1990 to 91 àlàyé. Lúkúlúkú wà mẹ́, Ẹfun Yẹlẹgẹrẹ, Fádèyí Ẹgbẹ̀jì, Adéwálé Ẹlẹ́sọ̀ọ́, Ṣé ẹ rí gbogbo àwọn Adéwálé Ẹlẹ́ṣọ̀ yẹn náà, àjọ bẹ̀rẹ̀ ńgbà kan ni bàbá àfin.
Ẹjọ́ bẹ̀rẹ̀.
Ó fẹnu ara ẹ̀ sọ, ó wà lórí fóònù mi bíi èmi àti tòmó lójó dúró báyìí, ó ń sọ ó rò pé owó làbí Àjàsá, ṣé ẹ mọ wàá bìsà rẹ.
Ẹlẹ́ṣọ́ wo lẹ̀ ń sọ? Ẹlẹ́ṣọ́?
Àfin àjọ bẹ̀rẹ̀ ní tá bá ń lọ tọ̀, tá bá ń gbé tọ̀ ní gbogbo etí yẹn tí máa ń tà ń tọ̀, àwọn náà máa ń gbé tọ̀. Gbogbo àwọn táwọn sọ pé ń gbé tọ̀ yìí, àwọn táwọn máa ń pàdé tọ̀ tó láìkì tọ̀ gan jù, irú ọ̀gá tó kọ́ tó mọ̀ ló ń sẹ́ ẹ̀, à ń pè wọ́n ní káyínsoro àbí bẹ́ẹ̀ kọ́ ni, àjọ máa ń pàdé ń tọ̀ ni. Àwọn Adéwálé Ẹlẹ́sọ̀ yẹn pé kọ́mẹ́dì làwọn máa ń ṣe, eré níbọn ni làwọn máa ṣe, àwọn máa lé wọn dànù ni. So àjọ bẹ̀rẹ̀ ńgbà kan náà ni. Níjọ́ tó ń sọ fún Owólabí pé èmi àti Owólabí ìjọ bẹ̀rẹ̀ ni o, tòmó ló wà ń bẹ̀.
So Ibrahim ṣàdọ́dọ̀ yín ṣá.
Wà dọ́dọ̀ wa.
Gbogbo ìgbà tẹ́ ń sọ yẹ tí ìdábẹ́kúta o.
Pàápàá Abẹ́òkúta, Abẹ́òkúta. Ìgbà tí mo ronú pé mo fẹ́ parí tátà, mo wá sábẹ́òkúta. Sẹ́yìn àti ń gbéra nísìnyí àti fẹ́ máa lè kó padà báyìí. So ń gbàdá wá dé tá a ṣe fíìmù yẹn, àwọn afẹ́ ya Fádèyí Ẹgbẹ̀jì, òun ò lè wá sísà rẹ̀, àwa la máa lọ sí mìíràn ni. Ẹgbẹ́ kò lè sí fóònù ńgbà yẹn.
Wo ló ń jẹ́ Fádèyí Ẹgbẹ̀jì?
Kí ló kọ́?
Ṣé?
First Fádèyí Ẹgbẹ̀jì, ọkọ̀ Ramata. Tó kọ́kọ́ wà lọ́wọ́ Jimoh Aliu. Onífàdèyí àkọ́kọ́.
Ẹ wá fẹ́ lo Èkó ṣá.
Àwa lọ ibẹ̀ láti lọ yà. Bàtà wa dẹ́kọ̀, bá a ṣe ń ṣiṣẹ́ aláàdúgbò, àwọn èèyàn ń yìn wá pé ah, àwọn èèyàn bá wà ní Èkó, wọ́n á tètè lọ. Bàtà dé Ìlọrin padà, mo ní máa kó mi sí local government yìí, torí gbogbo àyẹn náà kì í pé mò ń kówó kan jọ. Owó tí mò ń gbà lówó oṣù, àwa méje là ń nà. Èmi, Ibrahim Chatta, Karunwi, Túndé. Láàárọ̀ wọn á kọ́kọ́ wá sí local government, wọn á wá jẹ oúnjẹ, àákọ́ kalẹ̀. Tó bá tún dọ̀sán, wọn á tún wá, á tún kọ́ kalẹ̀. Èmi náà tó wá ní kankan tọ́lọ́run ṣe fún mi pé ọ̀dọ̀ chairman tí mo wà yẹn, ṣe pé wọ́n máa ń láwọn àlejò. Èmi náà tún wá korúkọ wọn mọ́ àwọn àlejò tí wọ́n ní pé chairman aláwọn àlejò lónìí o, kò ní bíbí tó trust mi. Ibẹ̀ ni mo wá ń fi pàtó níjọ́ kan lónìí, àlè wa ń lálejò ojoojúmọ́ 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 báyìí. Mo ní "Chairman, àwọn ọmọ sẹ́mi tó máa ń wá náà inú àwọn àlejò yìí ni." Ó kàn bó ẹ̀rín ni. Bọ̀ tíjọ́ tó sọ pé chairman yẹn tó fẹ́ parí tẹ́lẹ̀, chairman olóṣèlú ni. Níjọ́ tó parí tẹ́lẹ̀, èmi náà parí local government. Tó pé tí n bá kúrò, ìtàn máa rà mọ́ mi local government yẹn Á pọ̀.
Á pọ̀.
Ìlọ́yà o. Ní gbogbo ìgbà yẹn dẹ̀ rí, tó bá ṣe ya irun ajá tán, aya àfòmọ́, aya sódà bẹ́ẹ̀, aya the tiger, the tiger láyà kẹ́yìn ní sàárẹ̀ tá a fi kúrò. Àwọn bí mi ṣe girlfriend mi kan ló gbé mi dẹ́kọ̀.
Ẹ ti ní ẹ̀wọ̀n gbà yẹn náà?
Ah, mo ti níyàwó. Mo ti bímọ.
Ẹ tún ní girlfriend?
Ah, mo ní ṣé ó yẹ káwọn purọ́ lọ́dọ̀ yín? Kò yẹ kéèyàn purọ́ lọ́dọ̀ yín. Ṣé kí n parọ́ ni?
Ṣé ọ̀ràn yẹn ni kéèyàn ní girlfriend tó bá níyàwó?
Ọ̀ràn yẹn ni o fẹ́lòmíì, fún ẹlòmíì ọ̀ràn yẹn ni, torí pé inú àwọn oore kan wà tí girlfriend máa ṣe tíyàwó lè ṣe.
Ẹ́?
Yes.
Ṣé dìsín àbí ń gbà yẹn?
Nígbà yẹn lèmi sọ, mi ò mọ̀ sí o.
Ok. Ah, mo fẹ́ béèrè pé bóyá tọ́ra àtàwọn ìyàwó ń
Torí pé ọmọ yẹn ló sọ mí dolóríire.
Girlfriend yín?
Bẹ́ẹ̀ ni, òun ló ní ẹ máa bọ̀ wá sẹ́kọ̀ọ́, iṣẹ́ tẹ̀ ń ṣe bí èlò náà ń ná fún yín.
Ṣóun wà lẹ́ fi ṣe second wife báyìí?
Irọ́ o, àríra wa mọ́. Gbàtà dé kò gan, kò fẹ́ mi mọ́. Òun ló gba hall tí mo ń lò, ló fowó ara ẹ̀ gbà, ó dẹ̀ ra rẹ̀ àpò kan síbẹ̀.
Girlfriend?
Wàláì tàláì rí sí wàláì.
So ẹdún náà, ṣe èrè wà nù girlfriend lẹ́ ń sọ?
Èrè náà kọ́ yẹn, tó gbọ́dọ̀ tí mo dé kó yẹn, tó fún mi ládírẹ́sì àmẹ́ni kankan adẹ̀ mọ mú múrí, èmi àti ìyàwó mi, àwọn mẹ́rẹ̀ẹ̀ta àgbẹ̀ kó lọ.
Ṣe sọ fún ìyàwó yín pé girlfriend ló ní kẹ́ máa bọ̀?
Mi nígbà tó mọ ìyàwó mi náà ló fi mí lẹ̀. Ah, ìyàwó yín rè, ìyàwó yín náà gan o, so àlẹ́ ṣe kankan mọ́ o. Mo fi Ọlọ́run ìbúra. Nígbà tá a débẹ̀, ìjọ́ kìíní, ilé wúmọ̀ kan la sùn. Ìjọ́ kejì, ibẹ̀ wúmọ̀ yẹn ló fún wa lóúnjẹ, but ṣe pé a ti máa gbé àwọn condition kan wá, àwọn sáà wá gẹ̀yìn lọ gẹ̀yìn wá ní, ah, ó dà ìpọ́n fẹ́ fi hall yìí rent, ká béèrè náà fẹ́ fi rent hall níbẹ̀. Ilé yàrá méjì wà mẹ́, ilé pákó wà ní. Ó ló máa fún wa lówó, ó dẹ̀ sanwó. Lẹ́yìn owó, ó tún bá ara rice wá tá a máa jẹ. Sẹ́gbẹ́ tó ra rice yẹn dé wáyé ló wá ní tọ̀ lọ́la wàhálà gbé máa ń pè mí nìyẹn, ẹ̀wẹ́ ti níyàwó ti yín o, èmi náà máa lọ́kọ o. Ah, ó ní ẹ̀mọ yẹn wálé, ẹ̀ má torí mi wá, torí iṣẹ́ yìí lè ṣe wá. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ní Bádíà nìyẹn.
Gbogbo ìgbà tí ẹ̀yin àti girlfriend ń ṣe yìí, ẹ dẹ́yìn fún àbí?
Ẹ̀, mo dẹ́yìn fún.
Kasinati, ok, nígbà tí Àwa darí Èkó.
Ẹ ṣáà darí Èkó.
Nígbà tá a dé Èkó yẹn, àyà bẹ̀rẹ̀ ogun mi.
Àwọn olẹ́jọ́ dẹ́kọ̀?
Èmi, Múrí, Fatima ìyàwó mi àti Karo wíwá bá mi lẹ́kọ̀ọ́ ni. Ibrahim náà àmúlọ́wọ́ àtàwọn lọ àti ẹ̀dágbére fún òtún náà wá wá sí Èkó dé ságége. Agége ló ti gbúrò pé a ti wà ní Badia. Ó sì wá bá wa Badia nìyẹn. Àwa wà ní Badia.
Ṣèjọra Bádíà?
Ìjọra Badia ní.
Ọdún wo nìyẹn?
That is 1993.
Ah, ẹ ti pẹ́ ní tíátà gan.
Ẹ̀rí bí wọ́n yẹn ń tó bá láti 82, ẹ̀rí bí wọ́n yẹn ń tó tí máa ń tó lọ náà.
Ẹ̀dùn ẹ dẹ́kọ̀ 1993.
Ẹ̀.
Ìbéèrè kan àti mo fẹ́ béèrè ká tó tẹ̀síwájú o. Ẹ má gbàgbé pé ẹ dẹ́kọ̀ 1993.
Ẹ̀.
Ṣíṣe tíátà pé yín?
Pẹ̀lú gbogbo ogun tá a rí nínú iṣẹ́ tíátà yìí, àfi kọ́ ló ń gbọ́ wa sókè. Ah, kì í ṣe pé mo kábàámọ̀ pé mo ṣe o.
Ṣé kò pé ni?
Ibi tí mo bára mi kọ́ ni mo rò kàn pé mo ó yẹ kí n wà. Mo dẹ̀ mọ sẹ́yìn dáadáa.
Kí ló wá fà á?
Ní àkọlé Ọlọ́run.
Pé Àkọlé Ọlọ́run pé kí ni?
Ẹ́. Pé ibi tí mo bára mi, so ibi tí mo bára mi ṣé mo àdúgbò lọ́lọ́run lọ́n sa wọ́n ń pè wá lẹ́nu nínú ẹbí náà, à ń rọ́wọ́ yọ o.
1993, ẹ dẹ́kọ̀. Báwo ni ìrìn àjò yín lẹ́kọ̀ọ́?
Nígbà tá a dé Èkó, gbogbo àwọn Aládé ni gọ́fúnà nígbà yẹn. Aládé ni gọ́fúnà nígbà yẹn. Sọgbà tá a wá dé Èkó yẹn, a bá àwọn kan, oyè lọ́wọ́ ni wọ́n ń pè wọ́n. Abẹ́nìkan àkùkọ gàgàrà, òun ló kọ́ dẹ̀jọ́ níṣẹ́. Bọ́tẹ́ eré tiwa, eré wa yàtọ̀ sí àwọn tá a bá. Ibi tó gun ti dé nìyẹn. Bàbá oyè lọ́wọ́ yìí fẹ́, ó fẹ́ ṣiṣẹ́, ó wà ní kí wọ́n invite wa wá. Ẹ pé bàbá àgbàlagbà ni wọ́n dẹ̀ ròyìn pé bàbá yìí ní oògùn. Nígbà tá a débẹ̀, tá a dé riaza, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, Lálùdé lè testify. Lálùdé ní àlejò pàtàkì tí wọ́n pè wá lọ́jọ́ yẹn lọ́dọ̀ bàbá oyè lọ́wọ́. Lálùdé lè testify tí wọ́n ti jọ sọ nígbà ìmọ̀ yìí. Nígbà tá a débẹ̀, ìmọ̀ Ibrahim bẹ̀rẹ̀ ọ̀fọ̀ gbàgbàgbà. Àmọ́ ọ̀fọ̀ tẹ́ pé ọ̀fọ̀ kan ṣoṣo ogun tèmi bá dákọ kinní kan, òun á dákọ tó bá tẹ̀lé, màá tún dákọ kinní kan. A mọ̀ lórí pé tá a máa ń pa, a máa pa tẹ̀léra wọn. Àwọn awò wà pé ah, àwọn actor làwọn ilé. Ìyàwó tí mo mú lọ́wọ́, ìyàwó ilé mi gangan, wọn pe ẹnìkan nígà ní ọ̀rọ̀ bó ṣe kù sí létí nìyẹn. Ó lóun fẹ́ fẹ́ sẹ́yìn gbàdá wọn délé, ìyàwó mi bá ṣàlàyé. Mo ní pẹ̀lú tá ṣe yìí, ọmọ sẹ́ obìnrin mélòó ló wà mẹ́ẹ̀? Wọ́n ní 32. Mo ní gbogbo 32 yẹn máa gbà.
Ẹ máa gbà wọn bí ọmọọṣẹ́?
Bẹ́ẹ̀ ni bàbá yìí pé wọ́n ti àkọ́kọ́ fi lọ ìyàwó mi yẹn.
Ẹ wá gbà á.
Pátápátá, àtọmọ bàbá yẹn, àtọmọkùnrin ẹ̀, àtọmọ obìnrin ẹ̀, gbogbo apáta mo gbà. Ibi tí wàhálà ti dé nìyẹn.
Kí ló tẹ̀yìn náà gba ọmọọṣẹ́ wọn?
Wọ́n gba ìyàwó mi.
Ṣán gbà àbọ̀n toast?
Wọ́n tó tiẹ̀.
Ẹ̀wọ̀n ṣáà fẹ́.
Sọ́gbà tó máa fẹ́, sọ́gbà tó máa fẹ́.
Tó rán toast ìyàwó yín lẹ ṣe gbọ́ ọmọ.
Ẹ pé ó ti ah, ẹ pè wá ká bá yín ṣiṣẹ́, sọ yẹ ká fi irú ẹ̀ lọ wá. Kódà pé àwọn táwọn wá ìlú òkè láti wá o, ẹ ó ń gbá lórí wa o. Bá a ti gba àwọn ọmọ yẹn nìyẹn. Bàbá yẹn ti kú, wàláhì ó fọ́ lójú kú ni, ó ti kú. Bá a ti wá gbà àwọn tó bá wà nígbà dé, àwọn ọmọ kò sẹ́ni tí ò mọ ìtàn yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, gbogbo àwọn Sanyẹ̀rì, àwọn Sanyẹ̀rì kẹ̀, wọ́n máa ń wò wá lọ́kànkan ni. Adébáyọ̀ Tìjàní ti ń kàwé lọ́wọ́ gbà yẹn, wọ́n máa ń wá sí Bádíà. Tó gbogbo wọn bá rí mi, ọ̀gá náà máa pè mí. Wàláì, àwa bẹ̀rẹ̀ bí ọba yìí sì bẹ̀rẹ̀ ogun pẹ̀lú wa nìyẹn. Ogun táwọn akọ́kọ́ rí ni pé a fẹ́ ṣe parade kan. Mo kàn rọ́mọ yẹn pé ọmọ yìí, mo sọ fún Ibrahim, mo lọ́mọ yìí máa mọ́nítọ̀ ẹ̀, má jẹ́ kó tẹ̀lé àwọn tó máa ṣe parade o. Mo lára pọ̀ ọmọ yìí máa kú. Mo fi Ọlọ́run mo fi búra. Àdẹ̀mú sọ́dọ̀ èmi àti Ibrahim ta cotton, à ń ta cotton lẹ́ẹ̀kan. Mo kàn ní mo fẹ́ yẹ toilet, bọ́mọ yẹn ṣe dìde nìyẹn. Àwọn tó ń ṣe parade lọ ló bá tẹ̀lé wọn. Tó máa pè wá, wọ́n sáré wá pè wá ni pé ọmọ yẹn ti jóná o. Kíní fáyà ìta tó máa ń jẹ, kíní agolo yẹn wá gbiná, ọmọ yẹn wá fẹ́ fi aṣọ Kó fi fẹ́ iná.
fífẹ́
Bí iná yẹn ṣe dà sí lára nìyẹn, láti bí báyìí dé òkè, ojú náà ni. Wọ́n bá pè wá, àkọ́kọ́ gbé lọ sí hospital kan, wọ́n bá ní general hospital nìkan gbé lọ ní everyday. Nígbà yẹn, 2,000 là ń fi lẹ̀ lọ hospital. Ìtí Ibrahim ṣe fún mi tí n lè gbàgbé láyé nìyẹn.
Ṣátà.
Bẹ́ẹ̀ ni, Ibrahim ó kọ ẹ̀pù mi ní yóò gbé sáyà, yóò lọ Nàjẹgúnlẹ̀, yóò lọ Ìjọra Olóyè, yóò lọ. Ibrahim ọmọ alálùbáríkà ni o. Owó tó bá pa yẹn ni la máa kó lọ sí hospital lónìí.
Ẹ̀dọ́ ó máa gbé lọ báwo?
Help tó máa ń kọ sáyà yẹn, bí o di pé help pọ̀ máa jóná, ó ti kọ́ ìní fi ń gba owó káàkiri.
Ibrahim Chatta.
Mo fi ọlọ́mọ fi búra.
Ẹ̀dọ́ ṣó máa gbọ́mọ yẹn dání ni?
Ìró ọmọ wà lọ́sítù, help ló wá kọ làwọn fi ń gbowó káàkiri. Owó táwọn ń gbà yẹn ni la fi ń tọ́jú ọmọ yẹn. Tó ọmọ ló 41 days. Eléré kan wà ní Badia, wà lóun fẹ́ ṣe kankan ní Ìkòyí. Àwa òpè tá a bá lọ sí Ìkòyí yẹn, á kún pawó ń bẹ̀, owó tá a tó ń rí àá fi kalẹ̀. Ká tó dé láti Ìkòyí, ọmọ ti kú. Àwọn tí ẹ wàá mọ̀, ó wá kú bá ṣe dé general hospital, báwọn dókítọ̀ àti ọlọ́pàá máa ṣe wá mú wa nìyẹn. Ọmọ tá a gbé wá, ó ti kú o. Ọ̀rẹ́ mi kan wà, Bọ̀dá Ismaila, òun lọ kọ ìyá Kazeem tó fi mí ṣiṣẹ́ local government yẹn. Bọ̀dá yẹn, ah, Ọlọ́run aláàánú, àwọn màmá mi ràn lọ́wọ́, màmá mi ràn lọ́wọ́, torí bọ̀dá yẹn like mi gan. Ó ń rí mi ní ẹni tó ní brain gan, ó fẹ́ kí n kàwé, ọ̀tọ̀ Ọlọ́run ò kọ́. Bọ̀dá yẹn ló wá fún wa lówó tá a fi gba bọ́ọ̀sì, tá a fi gbókù ọmọ wálé. Èmi àti Ibrahim, ẹni tó dáná jó Káròwí ni ó wà pẹ̀lú mi dì sí i. Káròwí yẹn wà nílẹ̀ yìí báyìí tó gbéná lọ́wọ́. Nígbà tá a máa wá délé, okùn báyìí fẹ́ túfọ̀, agbókùdélé. Ibrahim já report ní police station àti gbókù wa. Mọ̀kànsọ́ fáwọn ọlọ́pàá ni ọmọ tó tẹ̀lé wa ti kú, ẹ̀yin náà ń bọ̀ wá pé ìpadà but àní káyọ̀ fọ́ọ̀mù yìí kalẹ̀ pé àti gbókù wọ̀lú. Àwa gbókù dé, ń bá gbé yà sílé wa. Kálílé wa rèé, ilé àwọn ọmọ tó ọmọ ẹ̀ jóná rèé. Mo kọ́ gbókù yẹn yà nílé wa. Ẹ̀yin bàbá, tí n bá ra mọ́tò tí n bá gbé wá, ẹ bá mi yọ òkú mo gbé wá, ìyá wa tẹ̀lé mi kájọ dédọ̀dọ̀ bàbá ọmọ yìí. Bàbá ni irọ́ o, ìwọ náà ní ọ̀pá sáwọn ọmọ ẹ̀pá ni wàá gbókù lọ náà ni. Ah, mo wá pé irú kí ni eléyìí, tíátà dẹ̀ lèmi. Mo yẹ gbókù délé torí àwọn ọmọ yẹn fámìlì ọba ìlú wa ni, ilé ọba náà dẹ̀ wà, but títì ni títì wa jọ fèsì ara wa. N bá gbé òkú kalẹ̀, agbókù ó di dandan, ó di inú ilé àwọn ọmọ yẹn. Bàbá, mo ríre o, mo rí o, mo ní mo rí yín, kí ló ṣe? Olóò ti kú. Mo dẹ̀ kúrò mẹ́ straight, mo á padà sílé. Àwa ń sọ káwọn èèyàn yìí fọmọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo sì wá ń lé wa, mo tilẹ̀kùn mọ́ rí. Bàbá yẹn bá sì kú. Pàtó di ní ìdájí, àbúrò aládìí mi kan wá dé, wọ́n ní báwo ni mi tẹ́ lọ, àmúná ti sìnkú yẹn wà ní hẹ́n, àwọn ṣẹ̀ṣẹ̀ lè lọ yọjú sí Bàbá àwọn ọmọ yẹn nìyẹn.
bàbá.
Bàbá gbàgbẹ́ lọ. Nígbà tá a máa débẹ̀, bàbá wa ní tó dùn jù ni pé wàá bí gbé òkú ọmọdé, wàá bí òde yọjú, ó dẹ̀ lọ. Bàbá yẹn wá ń bi mí pé ń gbọ́ ọbọ̀kú kalẹ̀ ọ̀lọ́mọ níbẹ̀ ni èmi kọ́ mo pa, mo ní kẹ́yìn náà tẹ̀lé mi, ẹ̀ tẹ̀lé mi, ká ní mọ́tò ń bá wà fún yẹn gbà. Àbúrò bàbá ọmọ yẹn ó wá jẹ́ bàbá Káròǹwí tó dáná jọ ọmọ yẹn, but kò mọ̀ pé Káròǹwí wà lọ́dọ̀ mi. Àwọn ọlọ́pàá mú ẹni wọ olórí burúkú ọmọ yìí, ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ mo lọ́mọ yẹn náà ló pààyàn o. Káròǹwí wà lọ́dọ̀ mi dì sí i. Kódà mo ní kó dúró lónìí, àbí mi sọ bẹ́ẹ̀ bàbá yọ, mo ní kó dúró kó lè bá testify interview tí mo bá ṣe.
Káròǹwí ò mọ̀ mọ̀.
Ẹ kò mọ̀mọ́ alọ́mọ yẹn ló bẹ́ ló da ló fẹ́ paná.
Lẹ́yìn ìgbà yẹn ṣá, wọ́n ṣàyànjú ẹ̀.
Àbáwá ṣe mọ ìyànjú ẹ̀ ní agbára lọ́dọ̀ ọba, ọba ní ká máa lọ pé tó bá ra mọ́tò ká lọ mọ́tò lọ́mọ yẹn rà wálé ẹ̀ nínú tí pé wàá bí ló mú lọ bá ṣe wá padà sí Èkó nìyẹn. Nígbà tá a dé Èkó ní 1996, òjò yẹn pọ̀, gbogbo ẹrù wa ló kó. Ibrahim, èmi ń padà sí Ìlọrin, èmi ń lọ Ìlọrin padà o. Òun náà ló ń fẹ́ tẹ̀lé àwọn tẹ̀blík, òun fẹ́ tẹ̀lé àwọn tẹ̀blík lọ. So Ìlọrin yẹn ni mo fẹ́ lọ. Bákan náà ṣe kò tán síbẹ̀, atọ́ aṣẹ́kù níbí lọ́dọ̀ Ṣẹ̀fí Àlàó.
Ìhà wo lẹ́yìn àti Ibrahim Chatta wa kọ síra yín?
Báyìí, ah, Ibrahim try ẹ wọ́n tẹ́lẹ̀ ọkàn máa ṣe ni pé ṣe rí ẹni tó lọ́ bá dá lọ́lá, ìwọ̀nba náà ní kéèyàn wá lọ. Ó lè wù wà míì, attitude mi tó bá wù tẹ́ pé bóyá ó ń kanra lọ́wọ́, èmi máa ronú pé àbí torí condition tí mo wà lóye kanra mọ́ mi.
Láti ìgbà tó ti dá theatre plate kalẹ̀, mi ò débẹ̀, mi ò parọ́, mi ò ráyè ní o, ó dẹ̀ ń dùn gan. But láti ìgbà tí mo ti délẹ̀ yìí, tí n bá ṣe fíìmù tí n bá fún lówó, á pín fáwọn ọmọ mi ni. Òun ló dẹ̀ ń play lead role. Mo ṣe Ajé Ọlọ́rọ̀, Radical ló pè é, mi ò pè rárá. Mo nítorí pé mo lè pè é, mo máa ń sábà àwọn nǹkan yẹn. Tó bá lóun ò ráàyè, máa rò pé ó kàn mí lábùkù. Ah, báwo lọ̀gá ṣe ń sọ báyìí? Báwo lẹ́yìn ní material tẹ̀ ní pè é? Radical wà lábẹ́òkúta.
Lọ́rọ̀ kan, ṣáàtà ń ṣe dáadáa.
Dáadáa.
Ṣé ẹ sì lè kọ́ àwọn èèyàn tíátà báyìí?
Mo sì ń kọ́ wọn, àwọn táwọn training wa, mo sì láwọn máa 40 báyìí.
10 train?
Bẹ́ẹ̀ ni.
So tabara àwọn tó ń wò wá ń sìn, bóyá wọ́n fẹ́ mọ́mọ́ kan wá tó fẹ́ train.
Yes, kò sí tí mo ń kọ́ wọn ní orin, mo ń kọ́ wọn ní lù, mo ń kọ́ wọn ní jó.
Ẹ sọ ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀, oyún fò mọ́yàn nù.
Bẹ́ẹ̀ ni.
Èyí tẹ́ tún wá sọ ń sìn ẹgbẹ́lẹ̀, ẹ tún yẹn sọ.
Àní àwọn yẹn, ẹ jẹ́ kí n sọ dára kó lè bá yé yín. Ọkọ kan wà, ó níyàwó, ìyàwó yẹn wọ́n ti wá doyún mọ́nú, oyún ọdún 3. Àwọn ajúwe ìyá yẹn fún ṣe gbogbo nǹkan lọ́lọ́mọ fi ń ṣe sábàbí. Sábàbí tèmi ni pé kí n lè bá a ní experience àti ẹ̀kọ́ ni mo fi rí ìyá yẹn, ni mo fi ràn ìyá yẹn lẹ́rù lọ sínú gàá. Ìyá yẹn wá ní, "Ọmọ mi, wàá help mi o, àbá mi gbẹ́lẹ̀ o." Àgbẹ̀ bíi pé àgbẹ̀sàrè, àwa gbẹ̀ bíi pé àgbẹ̀sàrè, àwa fi ẹran yẹn, ẹran aláboyún tán rà wá yẹn, àwa fi sínú inú ilẹ̀ yẹn, àdàpákòbò, àdéwébò, àdàyẹ̀pẹ̀bò. Kò sọ tó ṣẹlẹ̀ fún mi níjọ́ tí àkọ́kọ́ ṣe kínní yẹn. Èmi dẹ̀ lórí, but màá padà wá, èmi ni màá bá ń parí finishing kínní yìí. Ṣe pé mi gan náà ti ń expect pé mo fẹ́ kú nígbà tí iṣẹ́ tó ṣẹlẹ̀? Mi ò expect pé n tó fún mi yẹn ó lè ṣiṣẹ́. Ìwọ tó ní kí n wá, bí mo ṣe dé orí igi tí àwọn ẹ̀gá máa ń wà, ẹ máa àwọn ẹyẹ ẹ̀gá yẹn tá máa ń ké, tá máa ń pariwo pupa báyìí, tí màá débẹ̀, mo bá ibi mo gunjì báyìí, ilé ẹ̀gá tí màá kọ́ wò báyìí, òkú ẹ̀gá mo bá mẹ́ nínú ilé ẹ̀gẹ́. Ilé kejì mo bá yè. So ló ti kọ́kọ́ fi mi lọ́kàn balẹ̀. Oògùn ṣíṣe náà ó máa wà lọ́wọ́ ọkàn o. Tọ́kàn ò bá sí pé yóò ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Tí ẹ bá nígbàgbọ́ lórí ọkàn pé níta fún mi á ṣiṣẹ́, á ṣiṣẹ́. Nígbà tí kí ni ẹ wá ṣiṣẹ́, inú mi wá dùn láti padà síbẹ̀ pé kí n lọ dúpẹ́ lọ́wọ́ ìyá yẹn. Ìyá yẹn kan ló sọ mí lẹ́ni tí ó ń ṣe tẹ́tà dòní pé máa ṣe o, iṣẹ́ tó yàn láyò yìí, ìwọ kọ́ lọ ní Ọlọ́run ló.
Sọjọ́ keje, ẹ ṣáà tún bókú yẹn ń bẹ̀.
Mo á lọ, àwa débẹ̀, àwa wò wà láyé, ewúrẹ́ yẹn ti bímọ sínú kòtò yẹn láìkú.
Lọ́rọ̀ kan, ó ṣeé ṣe kára àwọn kan tán fẹ́ pè yín, bóyá wọ́n sì ní ìbéèrè kan. Ìgbà wo lẹ ṣe fíìmù kan last báyìí? Ẹni ẹ ṣẹ̀ ṣe kan àbí?
Last year.
Ṣé story ò sí ni?
Sórí wa.
Bọ̀ ṣówó sì wà ń di fíìmù?
Sẹ́rí pẹ̀lú bí tá a bára wa nísìnyí, àwọn èèyàn ti ń kéde pé owó kan wà ń bẹ̀, àwọn èèyàn náà tó ń rówó. Ó depend followers. Ẹ ti gẹ́ nísìnyí, first thing ni pé kí èèyàn kọ́kọ́ create followers. Tí ẹ bá ti láwọn èèyàn ti tiẹ̀, tí ẹ bá ti ṣe fíìmù, táwọn èèyàn bá ti wò ó, èèyàn á rí tọ́rọ́ kọ́bọ̀ nínú ẹ̀. Ó ti yàtọ̀ sí pé marketer lọ ṣe fíìmù fún, a máa sọ ọmọ pé fíìmù yẹn ò ta o.
Ta.
But ìwọ gangan, ó ti máa rá àwọn èèyàn tó ti wò ó. Ah, àwọn eléyìí náà wò, àwọn eléyìí náà gbọ́, àwọn eléyìí náà rí.
Ó dáa. Ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín fún gbogbo àwọn tó ń wà káàkiri àgbáyé.
Telephone number mi, 08035779620.
Lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, 08035779620.
Ní àkótán ẹ̀sà, ẹni oṣù April jẹ́ pàtàkì sí yín. Kí làwọn nǹkan tó jẹ́ pàtàkì sí yín nínú oṣù April? Kẹ́ wá fún wa ní ọ̀fọ̀ kan ká máa fi káàdì ẹ̀.
April 14 ni wọ́n bí mi.
Ó wá jọjọ́ tá à ń record
Tá à ń record program yìí gangan o. Ẹ̀kejì, ọjọ́ tí mo rí jóná, April 14 ni. So ìjọ tí inú mi dùn àti ìjọ tí inú mi bàjẹ́, ọjọ́ méjèèjì yẹn.
April 14.
April 14.
Wá fún wa ní ọ̀fọ̀ kan.
Kí n tó parí ohun gbogbo, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọba Mátẹ̀mílọ́lá Adéọlá, tí mo máa ń sọ pé ó dúró fún Olúyalọ, ó dúró fún olùrànlọ́wọ́. Orúkọ bàbá wa ni mò ń try láti sọ fún yín yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Èmi gangan náà ń pè ní Ajígbógun, Ajíbógun sọ̀rọ̀ gbógun níwájú, gbógun lẹ́yìn, oníbàntẹ́ pèlè ìjà tí ń bá níjà láì fọwọ́ kan ní. Èmi rèé, aláwọ̀ tòótọ́, alára bíi dígí. Èmi arẹ́yìn ìgbàkùmọ̀pọ̀ lọ́ni mí. N ò kọ́ gbígbóná, n ò kọ́ tútù, Gbẹ́bùtú yẹ kẹ́ ọ̀rọ̀ jìgànjìgàn lógún òkọ́ mọ̀nàmọ́ná lẹ́yìn òṣìkà àgbà tí ò ga jùgò tí lé dógó wọlé. Ẹ wọ́wọ́ akídára ká má kù síbi kan, akí gọ̀gọ̀gọ̀gọ̀ ká má lọ́mọ kan náà òkìkí àdúgbò tí ń ṣe ní bàtà ṣe ń sojú àgbẹjọ tó lóògùn kì í gbé. Ológun tó bá gbé paramọ́lẹ̀ yóò kó ìyọnu ni o. Akurumọ̀ṣẹ̀bi aṣògùnmọ̀ṣìkà adúró gbẹ̀ngbẹ̀ng lẹ́yìn aṣòdodo. Owó ojú tó ń wò mí, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o, torí pé àyè mọ́ alágẹmọ lábẹ́ ewé akí mọ́ máa rọ̀ gidigba lálẹ́ odò. Tàbá ní ká mọ́ alágẹmọ lábẹ́ ewé ayé bíra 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 adéwé abíwé lọ. Tàbá ní ká mọ́ máa rọ̀ gidigba lálẹ́ odò, adodo asan lẹ́nìkan kì í mọ́mọ́ lọ́rọ̀ láàrin ìlú. Tàbá ní ká mọ́mọ́ lọ́rọ̀ láàrin ìlú, adasọ̀bùjú àṣebí egúngún ọ̀wọ́ àkókò ni wọ́n fi ń wọ̀jì.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bàjẹ́ màmá ni, bàjẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tí yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Dafros Hospital, kò ju 5 minutes walk lọ. Ní ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Aláǹkéré.